Ọ̀jẹ̀mọ̀ pé oníròyìn là wà. Bá ṣe gbé kámẹ́rà pé ká máa yà, bí Pasuma ṣe ń bọ̀ ní, ó kàn gba kámẹ́rà lọ́wọ́ mi, ó fọ́ mọ́lẹ̀. Àwọn èèyàn kan ló sọ pé ọlẹ́gbọ́n ti ya gbogbo tó ń ṣẹlẹ̀ ń bí yìí o, kíní kankan kan ó máa bẹ̀ lórúkọ jẹ́ ni o. Ó gba kámẹ́rà lọ́wọ́ mi. Àwọn everybody dá ti sá lọ́gbà tó ti pé kíní, kò sẹ́ tó fẹ́ dúró. Ojú ẹlẹ́gbà lọ́dọ̀ Canary Night Club, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn eléré wa. Òbésèré ó ń gbérin lẹ́yìn Ajíṣafẹ́. Ṣó mọ̀ pé èmi ti mọ àwọn eléré? Ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé. Ìjọ yẹn Ajíṣafẹ́ wà, Ajíṣafẹ́ kò wá wá sí ṣòǹjọ́ yẹn. Má sọ fún ẹ̀gbọ́n mi, bọ̀bọ̀ tó ń gbérin lẹ́yìn yìí náà lè kọrin, ẹ jẹ́ kó ṣeré lọ́jọ́ yìí. Òbésèré ṣe sí lọ́jọ́ ènìyàn o ní Canary Night Club. Òun ò mọ̀ pé èmi ni mo tó pò náà débẹ̀. Mo bọ́ Ògúndé ṣayé, mo wà nú ayé, mo wà nú àyànmọ́, mo tún bá Adelove náà ṣe tó wọ́n mọ̀ mí pé alákìkanjú mọ̀ ẹni tó bá rí ránṣẹ́ náà máa láìkí Rẹ̀mí gan náà. Ọ̀dọ̀ Àtàwẹ́wẹ́ ni mo mú wá. Ó wá wo show Àtàwẹ́wẹ́ ní Stadium Hotel. Nígbà tí mo ṣe show ní Stadium Hotel ni mo fi pa Àtàwẹ́wẹ́ pé kó fún ní mic. Kò sí eléré tó máa fojú kàn mí sìn tó máa pé òun ò gbà wájú tẹ́bí àbí mi ò ṣeré fún òun rí. Ó ti tán. Orúkọ mi ni Olúwágbémiga Ọládipúpọ̀ ọmọ Amókè Ọjà Elijah, tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá Ẹ̀gbọ́n, ìràwọ̀ òṣèré. Dúpẹ́. Mo lọ iléèwé. Wọ́n bí mi sí ìlú kékeré, ìlú kékeré kan tí òjò òrùlé bíi mẹ́rin àbí márùn-ún lọ níjẹ̀búgbó. Wọ́n ń pè ìlú náà ní Ìmọ̀pẹ̀. Ìlú kékeré ni lẹ́bàá Ìjẹ̀bú-Igbó, wọ́n ń pè ní Ìmọ̀pẹ̀. Ibẹ̀ ni wọ́n bí mi sí ní 1959 July 7 7. Ọjọ́ òjò ni màmá mi sọ tí bàbá mi sọ fún mi. Inú òjò náà ti bí mi, wọ́n dẹ̀ tún gbé mi sínú òjò. Àtìgbà tí wọ́n dẹ̀ ti bí mi, kò sí tí máa ṣe láyé tó jẹ́ ohun tó dáa o, òjò máa rọ̀. Ìlú Ìmọ̀pẹ̀ yẹn náà níjẹ̀búgbó, lẹ́bàá Ìjẹ̀bú-Igbó yẹn, ibẹ̀ mo ti lọ iléèwé. Mo bẹ̀rẹ̀ iléèwé ńbẹ̀. Wọ́n ń pe ìlú kan kò jìnnà sílùú wa, ibẹ̀ ni primary school wà, Odò Kálàbà. Nígbà tí mo lọ iléèwé ìkíní, primary one, primary two, ni bàbá mi wá wá láti Ilé-Ifẹ̀. Ó wá béèrè màmá mi. Ìlú dàrú níjọ́ tó wá. Ọmọ òun kíní kan wọ́n gbé fún nǹkan kan. Ah, wọ́n á wò pé ṣọ́mọ Ilé-Ifẹ̀ ni mí ni, ṣọ́mọ Mọ̀pẹ̀ ni mí ni. Bàbá mi jọ́ yẹn, ó gbé màmá mi àti mi, a lọ sí Ilé-Ifẹ̀. Bàbá mi dẹ̀rẹ́ Kérúbù and Séráfù ní, ó ní ṣọ́ọ̀ṣì, inú ṣọ́ọ̀ṣì ló gbé mi sí. Tó ṣàdúrà rẹpẹtẹ. Màmá mi ló ń sọ fún mi, mi ò ọmọ kékeré tí ó mọ̀. Ah, máa sọ pé ah, tó ọmọ ti délé bàbá ẹ̀. Àtìgbà yẹn mi kúrò Ilé-Ifẹ̀ o. Ilé-Ifẹ̀ mo ti ka títí dé primary six tí bàbá mi fi rán mi. A máa ń lọ sí Ìmọ̀pẹ̀ yẹn o, a kàn lọ wo ìyàwó ẹ̀ nítorí jẹ́ màmá mi, a tún dá mi padà. Ẹ̀gbọ́n mi kan ó wá ń ṣe tíṣà nílé Ifẹ̀, Bọ̀dá Fẹ́mi ló wá gbà mí mọ́ra. Kí Bọ̀dá Fẹ́mi yẹn tó fẹ́ yàwó, èmi pẹ̀lú bọ̀dá mi yẹn la jọ máa ń gbé lọ́dọ̀ bàbá mi. Nígbà tó fẹ́ lọ fẹ́ yàwó náà, lọ fẹ́ yàwó Jẹ̀bú. Ṣé ọmọ Ìjẹ̀bú nù ànàbọ̀ ọmọ Ilé Ifẹ̀? Ó ń rú èmi lójú. Nígbà tó fẹ́ lọ, bàbá mi rèé, èmi last born ni bàbá mi ni mo jẹ́. Ó máa mú mi dání bẹ́ẹ̀ ni tó mọ̀. Ìgbà tá a fẹ́ lọ fẹ́ ìyàwó bọ̀dá mi yẹn, èmi ni bàbá mi gbé gáàsì dání. Gáàsì la máa fi ń ríran lọ síbẹ̀ nǹkan kan. Èmi mo gbèrú lọ síbẹ̀, mo gbé bọ̀. Nígbà tó jẹ́ ẹ̀gbọ́n mi, Àmúyàwó wá sí Ilé Ifẹ̀, wọn tún dúró níjẹ̀bú o, Ilé Ifẹ̀ la tún múyàwó wá. Wọ́n ń béèrè níjọ́ kan, mo kàn ṣe fúrúgbìn ni pé, ah, bọ̀dá mi, ṣé ọmọ Ilé Ifẹ̀ ni bàbá mi ni àbọ̀mọ Ìjẹ̀bú? Ah, ó ní ẹ̀kẹrin ìlú Ilé Ifẹ̀ ni bàbá mi jẹ́, ó ṣòwò débí ni. Ah, Ògún àjọbọ yìí báwo ló ṣe jẹ́? Àwọn Ilé Ifẹ̀ ló fún bàbá mi pé kó máa bomi sí Ògún àjọbọ láràárọ̀, kọ́nà lè máa là, kọ́nà lè máa, ah, Kristẹni, ah, all the best. Nítorí ìgbà yẹn a ní ilé ìjọsìn kan, ilé ìṣẹ̀ṣe là ń pè bí kíni, àṣẹ la máa ń sọ nílé ìjọsìn yẹn. Tó má ti ṣàdúrà báyìí, iṣẹ́ tá máa fi ṣe àmì àṣẹ. Màá rántí ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà nílé Ifẹ̀, Òkè Ìjàn, ní ṣọ́ọ̀ṣì adúláwọ̀. Mo rántí nítorí ibẹ̀ ni bàbá mi ni pásítọ̀ ọbẹ̀, adarí ìjọba. Bá ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò nìyẹn. Ilé Ifẹ̀ yẹn ni mo wá gbé títí, kò sẹ́ni tó mọ bàbá mi Ilé Ifẹ̀. Bàbá mi tó wá ní ṣọ́ọ̀ṣì kan, ó ní sí Mọdákẹ́kẹ́ nílé Ifẹ̀. Tí bàbá mi bá ti ń lọ, ó ṣe rìpíárà. Iṣẹ́ tí bàbá mi ń ṣe pọ̀ o, nítorí ẹ̀ ló ṣe mọ́ mi lára o. Bàbá mi ń ṣe rìpíárà, ó ń ṣe àwọn tó ń fọṣọ, ó ń ṣe àwọn tó ń gẹrun, ó tún ń ṣe àwọn tó ń gbàjọ. Tó bá rí, nítorí ẹ̀ mo máa ń sọ pé kò sí iṣẹ́ kan tí mi ò lè ṣe. CAC lọ́rọ̀ ni bàbá mi fi mí sí láti ọ̀gbọ́n ẹ̀yìn di tí bàbá mi kọ́lé sí, a máa fẹsẹ̀ rìn lọ sí CAC lọ́rọ̀. Nítorí pé bàbá mi, ẹ̀gbọ́n mi yẹn náà, bàbá mi ti fi sínú ṣọ́ọ̀ṣì, ó ti mú kúrò nílànà adúláwọ̀, ó fi sínú ti CAC. CAC yẹn náà á mọ ẹ̀gbọ́n mi yẹn mọ́, ìyẹn ẹ̀gbọ́n mi Fẹ́mi, ọ̀dà mi Fẹ́mi, olówó á máa mú mi lọ sí CAC. Adúláwọ̀ ni bàbá mi, CAC lẹ̀gbọ́n mi yẹn. CAC yẹn, primary school Ilé Ifẹ̀ mo ti wá jáde. Primary school Ilé Ifẹ̀ yẹn, bọ̀dá mi dẹ̀rẹ̀ tíṣà ni, gbogbo èèyàn ló ti mọ̀. Èmi mo máa ń tẹ̀lé lọ, máa gbòwe ṣe gbogbo ẹ̀. Wọ́n á mọ̀ mí ní aláwàdà nínú school. Bí bá ti ń sọ̀rọ̀ nǹkan tí ó tó ṣe kinní, nǹkan ni máa ṣe pé eléyìí ò serious, kò mọ̀, kò fẹ́ kàwé, eléyìí aláwàdà ni. Lọ́dún náà lọ́hùn, a máa ń ṣe bóyá Friday, a máa kó wọn jọ, tó máa sọ pé wọ́n ń kọrin, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. But èmi, ìpátá, eré àwàdà, eré àpárá, kí n máa béyẹn ṣe, kí n máa ṣe gbogbo ẹ̀ ni wọ́n fi mọ̀ mí. Nígbà tá a wá dé primary six, wọ́n á fi mí jẹ prefect tó máa máa lọ aago, tó máa máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé tó bá ti rí bọ̀dá mi ní school, wọ́n ti rí mi. So wọ́n fẹ́ kí gbogbo bẹ̀ yẹn kó mẹ́hẹ̀. Bí mo ṣe jẹ prefect ni. Bí a ṣe bẹ̀rẹ̀ cultural center tó máa ń ṣe, tó máa ń kọrin, máa gbàgbádá, mo lè ṣubú bẹ́ẹ̀ ní ṣubú báyìí, máa kàn dápárá, máa ṣe gbogbo ẹ̀, gbogbo wọn rẹ̀ ní kàkàkàkà, máa máa wò wọ́n ràn, gbogbo yóò kàn mí. Bí mo ṣe jáde nìyẹn ilé mi. Màmá mi òun ló gbà mí lọ́wọ́ bàbá mi pé o lè dó sílé Ifẹ̀ o, ẹ̀gbọ́n ẹ̀ Àṣàbí ó wà lẹ́kọ̀ọ́. Nígbà tí yẹn náà dẹ̀ máa, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tó bá ti dọdún, a máa ń lọ sílé, à lọ sí Mọ̀pẹ́ lọ́dọ̀ màmá mi. Ẹni tó fẹ́ ẹ̀gbọ́n mi yẹn dẹ̀ rèé, ó wá lọ́dún kan sí Mọ̀pẹ́, ó rí mi pé, ah, ọmọdé yìí, ẹ má jẹ́ kó gbé ń bí yìí o, ẹ jẹ́ kó wá bá wọn lẹ́kọ̀ọ́. Ìjọ náà lọ́hùn, mo ń sin ọkùnrin yẹn lọ tó jẹ́ tó fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi obìnrin yẹn. Ó wá sọ fún mi pé ó lè dó síbí yìí o, tó bá ti kàwé mẹ́fẹ̀ẹ́ jáde, máa bọ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ á tọ́jú ẹ̀, òun náà á tọ́jú mi. Inú mi dùn. Ọmọ àsọmọdé, mo ti gbé yẹn sọ́kàn pé, ah, mi dó lè fẹ̀ mọ́ o, mi dó Ìjẹ̀bú mọ́ o, Èkó ni mò ń lọ straight. Tí bá ti kàwé mẹ́fà mi, Èkó mò ń lọ. Ìyẹn ti wà lọ́kàn mi. Bí mo ṣe kàwé mẹ́fà mi tán nǹkan kan tí kinní kan, màmá mi wá, wọ́n máa ń kọ lẹ́tà ńgbà yẹn, wọ́n máa fi ránṣẹ́. Màmá mi wá kọ lẹ́tà mi tí mi ò mọ̀wé kà dáadáa, tó jẹ́ pé olódo.
Wọ́n á kọ pé tó bá ti kúrò ní kíní o, tó ti kà mẹ́fà o, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ. Inú mi dùn tí mo rí lẹ́tà tí màmá mi kọ tó fi ránṣẹ́ sí mi. Inú mi dùn ká èmi náà lọ sékòó. That's good. Wọ́n wá fi mí lé mọ́tò. Màmá mi ló sọ pé tó bá ti dé Ìbàdàn, ó fi mí lé mọ́tò dé Ìbàdàn. Nígbà tí mo dé Ìbàdàn, ó ní Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀. Láti Ilé Ifẹ̀ yẹn, màmá mi yẹn náà ló fi mí lé mọ́tò lọ sí Ilé Ifẹ̀ o, pé tí má ti dé Ilé Ifẹ̀, nítorí pé mo ti lọ sí school ńbẹ̀, mo ti mọ gbogbo ẹ̀, mo ti padà sí Ìjẹ̀bú ní o, ní mo tó ń sọ yìí o. Màmá wa sọ pé a fi mí lé mọ́tò Ìbàdàn lọ sí Ìbàdàn. Kò sẹ́ni kankan tó mú mi lọ o. Tí má ti dé Ifẹ̀, Ìjẹ̀bú tèmi tí mo ti mọ̀, tójú mi ti dá gbogbo ọ̀nà débẹ̀. Màmá wa sọ pé Èkó ló lọ o, tó bá ti dé Èkó ló ní pan, àwọn á sọ fún ẹ̀gbọ́n ẹ̀ àbí nǹkan kan. Mo ti wá sí Èkó náà ńgbà kan tí a wá bá àǹtí mi ṣe nǹkan kan, wá padà. Ojú mi ti wá dọ́nà àti kékeré. Wọ́n ti mú mi gba ojú irin láti onípàn yẹn wá dé onílé gogoro. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Wọ́n á fi làákàyè àwọn kékeré gbé. Nígbà tí mo dé onílé gogoro, pẹ̀tẹ́sì ó ṣe é mọ̀ gan-an. Onílé gogoro ọjà ni, ọjà lónílé gogoro yẹn gbà yẹn. Pẹ̀tẹ́sì wa, ilé kẹta sínú ọjà yẹn ni. Mo ṣe débẹ̀ báyìí, mo ní, "Ẹ jọ̀ọ́, tíṣà ni mò ń béèrè, Òkúbánjọ." Ní ha, bó ṣe lọ pè wá nìyẹn. Tí yẹn náà rí mi, inú ẹ̀ dùn, inú ẹ̀ dùn gan pé ah, bó ṣe mọ̀nà nǹkan kan. Mo ní, à, làákàyè ni. Nígbà tí mo ti wá ń gbà kan tẹ́ ẹ ṣe nǹkan báyìí, tẹ́ ẹ bí Tóyìn, ṣe mọ̀ pé èmi pẹ̀lú màmá mi la kó oúnjẹ wá, la ṣe gbogbo ẹ̀, mo ń fojú sọ́nà. Nígbà tí màmá mi dẹ̀ sọ pé máa wá sékòó, tó ti bàbá mi ò gbọ́dọ̀ gbọ́ pé mo wá o, yẹn mo ṣe wá. Nígbà tí bàbá mi gbọ́ pé mo wà lẹ́kọ̀ọ́, inú bí pé kò sọmọ tó fẹ́ dúró tó mọ́, wọ́n kàn fẹ́ fóun sí àjẹ́, because bàbá mi gbà yẹn, tó bá fẹ́ jáde, èmi ni. Tó bá ń bu ẹmu, èmi ni máa bá a bu. Tó ayé mi bá tẹ̀ ti bàjẹ́, but mo dúpẹ́ pé màmá mi ò jẹ́ káyé mi bàjẹ́, nítorí pé ńgbà yẹn, ah, tí bàbá mi bá ń bu gáàsì kan, ó máa fún èmi náà mu ní gáàsì kan. Wọ́n ní mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní, ẹ̀yin ọmọ kankan, bàbá mi ló bà mí jẹ́ pẹ̀lú mímu, ṣùgbọ́n màmá mi ló gbà mí lẹ̀ láti pé kí n kúrò lọ́dọ̀ ẹ̀ lọ síbi tí mo ti ní education. Màmá mi ló gbà mí lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́ ni màmá ní education. But nígbà tí mo tún wá dé ẹ̀dọ̀ ẹ̀gbọ́n mi yẹn lẹ́kọ̀ọ́ náà, òun náà tẹ́wọ́ gbà mí. Ìyẹn mo fi wá ń jẹ́ ọlá ẹ̀gbọ́n, because ẹ̀gbọ́n mi yẹn obìnrin, àwa méjì náà ló kù lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n wa ọkùnrin tó jẹ́ pé èmi tẹ̀lé, ìbàjẹ́ tí bàbá mi bà yẹn jẹ́ ló jẹ́ kó tètè kú, torí màmá mi, ojú ọmọ pọn díẹ̀. Tí ó wá rí àwa méjì tó kù yẹn, ọkùnrin àti obìnrin yẹn, ó wá ń kẹ́ wa bí ẹ̀yìn adìyẹ. Bishop Age làǹtí mi sọ pé lọ́lọ́ wọ́ọ̀kì mi sí, pé tóun bá lọ bí iṣẹ́ lọ́sàn-án, tó bá di lálẹ́ táwọn wà nílé, èmi á lè máa lọ sí school. Kí ni mo fẹ́ mọ̀? Mi ì mọ̀wé, mi ì ṣe nǹkan kan, mo kàn máa ń lọ bí. Ah, mo tún dé Bishop Age. Ah, iṣẹ́ tíátà mi tí mo pàtì tí mo fẹ́ ìjẹ́ mi ní gbé báyìí. Táwọn bá ti lọ síbi iṣẹ́ wọn, wọ́n dẹ̀ máa da ẹ̀rùn payọ̀ láàrin. Bí mo ti ṣe bẹ̀rẹ̀ lálẹ́, láàárọ̀ máa ṣiṣẹ́ tíátà. Ibẹ̀ mo ti pàdé Gbénga Báyọ̀wá. Ó máa ń rí ìyẹn Adéwùsì tó máa ń bá mi ah, bàbá tó ń pààyàn lẹ́yìn tó ń ṣe gbogbo ẹ̀ yìí, ọkùnrin Gbénga lòun náà jẹ́, Gbénga lèmi náà jẹ́. Bá a ṣe múra lọ́rẹ̀ẹ́ nìyẹn láti jọ bẹ̀rẹ̀ tíátà. Ngbà yẹn náà lọ́hùn, ngbà mo ti ń ṣe section 77 yẹn, àwọn NTA ní Ìkòyí, wọ́n máa ń wá, wọ́n máa ń record. Wọ́n dẹ̀ ti rí mi gbà mo ti wà ní Bishop Age, Ní school alálẹ́ tí mò ń lọ, èmi náà dẹ̀ mo lójú kòkòrò. Tí n bá ti rí kámẹ́rà báyìí, màá lọ ń bá wọn. Ah, ẹ jọ̀ọ́, kíní kan nǹkan kan. Wọ́n ní ṣé mo lè, ah, mo ti ń ṣe tí mo ti ń ṣe bọ̀ láti Ilé Ifẹ̀ tí mo ti mọ̀, tó tún jẹ́ pé nǹkan tó tún wù mí ṣe. Má yẹn ṣá, mo ti gbàgbé orúkọ, ó gbà mí mọ́ra gan pé ẹni tó jẹ́ kíkanjú nǹkan kan, ó gbà mí mọ́ra. Èmi náà dẹ̀ rí, máa tí má ti réyàn tí mo ti mọ̀ pé ó mọ̀ jù mí lọ, máa jọ ara mi lẹ̀ fún, máa di ọmọ ọ̀dọ̀ fún. Tó bá fẹ́ ṣe, màá máa bá a ṣe. Báyẹn ṣe like mi nìyẹn. Ah, Gbénga, o good, kíní kan kan kan. Mo wá padà sílé, mo wá kó ẹgbẹ́ jọ tó jẹ́ ti theatre group. Bẹ́ẹ̀ mo wá pe Gbénga náà mọ́ra. Gbénga dẹ̀rẹ̀ kò ní experience tó mi. Ah, òun náà máa ń pè mí sínú Gbénga, ẹ bọ̀dá Gbénga, nǹkan kan ní wọ́n ṣe problem. A jọ bẹ̀rẹ̀. Ṣé mo à ń jọ rìn lówó. Ó ti rí mi, òun náà ń kéwì, èmi náà ń kéwì. Òun kéwì, èmi náà ń kéwì. Òun kéwì, èmi náà ń kéwì. So nǹkan ń kálukà jáde lọ báyìí, ń kálukà jáde lọ báyìí. Ibẹ̀ yẹn gan mo ti wá mọ àwọn Ògúndìran, because àwọn náà máa ń ṣe, wọ́n máa ń ṣe eré ní Radio Lagos. Ògúndìran pé program ẹ̀ ń gbà yẹn, ó pè ní Ó Ṣẹlẹ̀. Tó bá ti di ìrọ̀lẹ́ Thursday àbí Friday ló máa ń ṣe program yẹn. Gbogbo Èkó máa dákẹ́ rọ́rọ́ ni. Program Ògúndìran ló máa gbọ́. Ó Ṣẹlẹ̀ kíní kan kankan. Mo tún gbìyànjú, mo tún wọ pé, ah, ibi tí rédíò ètí wà tí wọ́n ti ń ṣe program, mo fẹ́ mọ bẹ̀. Mo tún lọ bẹ̀, mo meet Ògúndìran. Kí lorúkọ ẹ náà? Gbénga. Èmi náà Gbénga Adéwùsì Gbénga. Ah, inú mi wá dùn. Bí mo ṣe mọ Ògúndìran nìyẹn. Ògúndìran àti Àlàó ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n níbo lèmi gbé? Mo ní Mushin ni mo wà. Ṣó mọ̀, a tún connect papọ̀ ní Mayflower Hotel. Wọ́n ní kí wọ́n bá wọn. Ibẹ̀ làwọn náà ń lò fún ọ́fíìsì. Mayflower Hotel ní Mushin làwọn náà ń lò fún ọ́fíìsì. Máa lọ bá wọn, ẹ̀gbọ́n mi, kinní kan nǹkan kan. Tí wọn náà bá ti rí, wọn á fún mi. Màá tún sá padà sílé torí pé àwọn family mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo ń ṣe gbogbo yẹn. Mo kàn máa sá ni. Màá tún wá, màá tún sọ pé tó bá ti dijọ́ tó bá tún fẹ́ lọ kéwì níta, because ọ̀dọ̀ wọn náà mo ti mọ ewì ké, ọ̀dọ̀ Ògúndìran mo ti mọ ewì ké àtàlàwò. Tó bá ti ń kéwì báyẹn, mo máa ń ṣe owó lórí wọn. Tó bá dẹ̀ ti ṣe owó tán, tó máa ṣe tán, máa fún mi ní díẹ̀ pé ìwọ náà gbà kankan. From that go, àtúnbá ìrìnàjò yẹn bọ̀. Mo tún wá rí magazine kan, wọ́n pè ní Alárìíyá newspaper. Mo wá ń rà. Èló ni ẹ? Bóyá ₦3, bóyá 1 kọ́bọ̀ àbí nǹkan kan ṣá. Mo wá ń ra ìwé yẹn. Ìwé yẹn, Alárìíyá yẹn, entertainment full payment ní page 8 entertainment. Wọ́n á gbé aláwàdà, wọ́n á gbé kínní, wọ́n á gbé party. Ah, tí wọ́n ti màá tún sọ fọ́lọ́ pé, ah, jọkùn lèmi náà ṣá máa wà nínú ìwé yìí báyìí. Mo máa ń rà. Nígbà tí mo máa ń rà, màmá mi wá sọ fún mi pé ó lè máa ṣiṣẹ́ tíátà nìkan láì ní iṣẹ́ lọ́wọ́. Ó lè ló máa ń ṣe gbogbo orú nǹkan báyẹn láì ní iṣẹ́ tó máa kọ́ lọ́wọ́. Àǹtí mi náà wá ń sọ, wọ́n ti mọ̀ pé mo ti ń ṣe tíátà. Nígbà tí mo tẹ̀ lọ sí school gan, àǹtí mi fún mi lówó school kan pé kí n lọ san, mo fi ṣe tíátà. Àṣírí wá tú at last pé mi sanwó yẹn ní school. Wọ́n ti sọ fún mi pé eléyìí ní ìwé kà, eléyìí ní ìwé kà ní tíátà ló ń fẹ́. Mi ò dá wọn lóhùn. Wọ́n máa bú mi, wọ́n máa ṣe gbogbo ẹ̀, olódo kinní kan kò ní ìwé kà, iṣẹ́ àfọyíngbódò ni, kò sẹ́ni tó fọyín gbódò nù wọn. Ẹ̀gbọ́n eléyìí lọ́ọ̀yà ni, ẹ̀gbọ́n eléyìí dókítà ni, ẹ̀gbọ́n kò kàn mí. Àti àfaramọ́. Mo ṣáà tí wọ́n ń ka gbẹ́yẹn. Màmá wọn sọ fún mi pé mo gbọ́dọ̀ níṣẹ́ kan o tó máa máa kọ́ àtàntí mi. Ok, iṣẹ́ wo ló wù mí láti kọ́? Wọ́n béèrè lọ́wọ́ mi ní ìfẹsẹ̀ dọ̀tí, wọ́n ní bíríkìlà, wọ́n ní kápẹ́ńtà, wọ́n ní mẹkáníìkì. Èmi tí mo ti ń mọ̀, tí mo ti ń ṣe tíátà, tí mo ti ń wọṣọ gidi. Àǹtí mi sọ pé, àǹtí mi ló wá sọ fún mi pé tó bá kọ́ printing, wàá máa tẹ̀wé, wàá máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀ yẹn yìí dáa. Ibo mo ti fẹ́ lọ kọ́? Ṣómólú. Tá mo fẹ́ kọ́ lọ́dọ̀ ẹ̀? Mọ́mì mi yẹn, ó ní àbúrò kan tó jẹ́ ọmọ Ìjẹ̀bú-Igbó tó ń ṣe printing yẹn ní Ṣómólú lọ́dọ̀ bàbá Dr. Pai. Ọmọ Dr. Pai ni tó ń ṣe ògùn jẹ̀díjẹ̀dí. Ìyẹn ò jìnnà sọ́dọ̀ wa ní Ìsọlọ̀ Road. Wọ́n bá pè pé Àbúrò ẹ̀ o, wọ́n máa tẹ̀lé lọ sí Ṣómólú o láti kọ́ printing press. Nígbà tí wọ́n á dọ́dọ̀ yẹn ni wọ́n sọ pé ṣé printing press? Mi ní, ah, irọ́, graphic artist, àwọn tó máa ń ya nǹkan ò ní mo fẹ́. Ó wá mú mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan, Mr Ahmed ní Ṣómólú. Ìyẹn tiẹ̀ olúwa àníṣe àṣẹ kankan, a máa jókòó ni, ṣebí graphic artist ni, máa jókòó. Mr Ahmed ó ṣe, ó náà ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Tí wọ́n ti débẹ̀ láti Mushin, máa fẹsẹ̀ rìn wá Ṣómólú. Tí má ti ń bọ̀, màmá mi á fún mi ní ibi tọ́rọ̀ àbí kọ́bọ̀, wọ́n á pé ajíjòbì kì í ráre. Owó yẹn tán bá fún mi pé kí n fi jẹun, obì ní máa fi rà. Mo lè jóbi yẹn títí di aago 1 tí màá yẹn máa rán mi níṣẹ́ oúnjẹ. Mo ní ajíjòbì kì í ráre, Ilé Ifẹ̀ mo ti gbóhùn yẹn, obì ní máa fi jẹ. Tí màá yẹn bá rán mi iṣẹ́ tó rán mi lóúnjẹ, oúnjẹ tó bá jẹ kù ni máa jẹ, ni máa gbé lọ́lé. Obì yẹn ti tẹ́ mi lọ́rùn, ó ti yó mi. Nítorí ẹ̀ bí wọ́n máa ń wo, tí wọ́n máa ń sọ pé oúnjẹ oúnjẹ kíní kan, mo kàn máa ń wò wọ́n ni, kì í mọ́ mi pé o mi ò use mọ́. Ṣáṣáṣáṣá, àṣà ń ṣe lọ, à ń ṣe lọ. Máa yẹn wá like mi gan yẹn, Mr Ahmed yẹn, òun náà dẹ̀rẹ̀ single man ni, ilé ẹ̀ neat. Ó ti mọ̀ pé kò fẹ́ dọ̀tí, èmi náà dẹ̀ fẹ́ dọ̀tí. Àjọ ń ṣiṣẹ́ yẹn bọ̀, mo wá ti mọṣẹ́ graphic art yẹn. Mo dẹ̀ ra magazine Alárìíyá tí mo sọ yẹn o. Ah, ìyẹn wá sọ fún mi, tí tó bá ti rí magazine yẹn lọ́wọ́ mi, á ní ṣé mo mọ bọ́n ṣe ṣe? Wà ní mi mọ̀. Á wá sọ fún mi wọ́n ṣe ń ṣe rè, wọ́n ṣe ń ṣe péjì rè, wọ́n ṣe ń ṣe gbogbo rè. Yẹn Mr Ahmed yẹn, ọmọ Ègùn ní, ọmọ Badagry. Ah, wọ́n kọ́ mi, wọ́n ń wò ó. Tó má ti wá gbé program ẹ̀ ṣọ́ọ̀ṣì wá àbí nǹkan kan, á ní kí n máa fojú sí o. Mo ti ń fojú sí i bí mo ṣe mọ graphic artist yẹn. Ah, tí mo mọ̀ báyìí, ìjọ kan wá lọ sílé ọdún, iṣẹ́ wá wà lẹ̀, wọ́n á gbéṣẹ́ yẹn fún mi. Àwọn èèyàn wá ń gbéṣẹ́ wá lọ́tún lọ́sì, èmi náà bá wọn ṣe. Èyí tí mo lè sáré ṣe tí máa gbowó ẹ̀, èyí tí máa gbowó tọ̀gá lélẹ́yìí. Wọ́n gbéṣẹ́ December kan wá fún mi. Òun náà ti lọ sílé ọdún, èmi náà ti wá gbowó ọdún. Bí mo ti dé fi tèmi jó gẹ̀lẹ̀dẹ́ nìyẹn lé, mo lọ fi jó gẹ̀lẹ̀dẹ́ Mushin. Mo wá ṣe bí lọ́ba lọ́ba nítorí owó ti wà lọ́mí, owó graphic artist, oní graphic artist. Nígbà tó máa di January tá máa wọlé, mi ní púrọ́, mo jẹ bàbá ńlá bílísì ìyà tó mo ti fowó ọdún, mo ti fi ṣe gbádùn. Ah, ok, magazine yẹn dẹ̀rẹ̀, mo máa ń rà every Monday ló náà máa ń jáde. Ìyẹn Alárìíyá, no, Àríyá newspaper, Àríyá newspaper, every Monday ló máa ń jáde. Àwọn Deji Azeez ló máa ń ṣe. Wọ́n á tún béèrè pé ibo náà ti ń ṣe magazine, ṣe bí Ṣómólú yìí nìkan náà ni. Bí mo ṣe trace address wọn lọ nìyẹn. Ẹ jọ̀ọ́, graphic artist ni mí, mo èmi náà lè buy pace because mo ti kọ́, mo ti mọ̀ ọ́n pa ẹ̀. Wọ́n ṣe gbà mí nìyẹn. Mo kàn fi iṣẹ́ Ahmed sílẹ̀ ni. Nígbà tí mo ti jẹ gbèsè, tí mo ti di kíní bẹ̀ tán wá mi, mo ṣe join ní Àríyá newspaper nìyẹn. Ah, Àríyá newspaper ń gbẹ̀yìn dẹ̀rẹ̀, wọ́n máa ń ṣe show kan every Monday, a máa ń pè ní press night. Ah, every Monday yẹn, wọ́n máa pògúnfe, wọ́n máa gbogbo ilẹ̀ láti Ìbàdàn, àwọn eléré láti Ìbàdàn, láti Ìlọrin, wọ́n máa wá tó máa dùn láfilẹ̀, tó máa ṣe interview. Bí mo ṣe queue mọ́ Àríyá newspaper nìyẹn. Mo queue mọ́ Àríyá newspaper, bẹ́ẹ̀ ni Àlàó Adédayọ̀, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe magazine nìyẹn ní Aláròyé. Ah, kí ló tún dùn tó yìí? Bọ̀dá Gbénga, ẹ jẹ́ kí n wá ṣe graphic artist fún yín nínú Aláròyé. Báwọn náà ṣe gbà mí nìyẹn. Gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ Aláròyé, mo kọ́kọ́ ṣe graphic artist ẹ̀ ní Mushin. À ń pè bẹ̀ yẹn, máa lórúkọ club kan ní Mushin. Aṣáṣe báṣà báṣà, wọ́n ṣàṣe bí Aláròyé ṣe jáde nìyẹn. Mi ò fi Aláròyé lẹ̀, mi ò fi Àríyá lẹ̀. Mo tún fojú sọ́nà pé ibo mo tún lè rí. Bí Ọlábísí Àjàlá ṣe dé nìyẹn, bó ṣe wá bá wa ní Àríyá newspaper pé ah, onídìí graphic artist. Ah, mo dúpẹ́ lọ́hùn, iṣẹ́ tí mo kọ́ ó tún tẹ̀síwájú. Bí ẹ náà tún ṣe gbà mí nìyẹn ní Àjàlá, because wọ́n mọ̀ pé mo sharp, mo lọ báyìí, mo lọ báyìí, mo lọ, mi kò ń rẹ̀ mí fúnṣẹ́. Ah, inú ẹ̀ dùn because Àríyá yẹn, ibẹ̀ ni mo wà, ibẹ̀ ni Dòdó wà, ibẹ̀ ni Kábíyèsí wà, ibẹ̀ l'Arómirẹ́ wà.
Àtẹ̀mí àjẹmárùn. Ah, bí Ọlábísí Àjàlá, èmi ní Ọlábísí Àjàlá kọ́kọ́ mú kó ń bẹ̀ àti graphic artist. Ó ti mọ̀ pé oníròyìn làwọn eléyìí, but èmi mọ́ kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní plan graphic tá a máa ṣe. Bó ṣe mú mi nìyẹn. Òun náà dẹ̀ rí, ó gbé mi sínú mọ́tò, ó gbé mi lọ ilé ẹ̀. Mo jẹ, mo mú ẹni tó ti ṣe kínní. Ah, ó ní, "You are a good boy, you are a good boy." Tó bá ti fẹ́ lọ síbì kan, Gbénga, á ní kí n wọnú mọ́tò. Ó lè jẹ́ ọ̀dọ̀ Sànní, ó lè jẹ́ ọ̀dọ̀ Òbé, ó lè jẹ́ ọ̀dọ̀ Kollington, ó lè jẹ́ ọ̀kiri, máa gbé mi sí mọ́tò. Ọ̀gá mi dẹ̀rẹ̀, ó ní bóòsì, òun dẹ̀rẹ̀, ó ti ṣe ní English paper. Mo ṣe like Àjàlá nìyẹn o. Mi wá lọlé mọ́, mo sá kò lé pátápátá. Ọ̀dọ̀ Àjàlá mo ń gbé. Wọ́n wá ń wá mi. Ah, nígbà tó wọ́n tún yá yá ṣá, mo tún wọ́n pé, ah, kan bàbá yìí tó rí mi tó rí nǹkan kan yẹn tún lọlé. Mo tún padà lọlé. Má tó kó mọ̀ ìta ti fẹjú mọ́ mi. Má tún padà lọlé, wọ́n á tún bú mi. Mo tún lè lọ sọ̀sẹ̀ kan lé, má ti gbọ́, má ti gbá gbogbo èébú, má ti gbogbo yẹn ní ọkàn mi. Ṣùgbọ́n mo mọ ibi tí mò ń lọ. Bí mo ṣe di ọmọ Àjàlá nìyẹn. Wọ́n máa ti pé Àjàlá travel over the world, àtọ́ máa ti rí Àjàlá, ẹ máa rí Gbénga Àjàlá second, ẹ máa rí. Èmi náà ń gbà yẹn. Àjàlá wá ra kẹ̀kẹ́ fún mi, tó jẹ́ pé ibi tóun bá ti lè lọ, máa gbé kẹ̀kẹ́ mi. Àwọn a ní èèyàn kan gbà yẹn Níkẹ́, ọmọ bíbí inú Fọlárìn, tó ń ṣe MC, ó wà lọ́dọ̀ Àjàlá. Àjọ bẹ̀rẹ̀ magazine Àjàlá, Ó Ṣẹlẹ̀ àti Weekend Tempo. Weekend Tempo yẹn jẹ́ English, Ó Ṣẹlẹ̀ yẹn jẹ́ Yorùbá. Èmi lẹ́dítọ̀ méjèèjì tí mo ṣe graphic artist ni o. Àwọn Dòdò, àwọn Kábíyèsí, àwọn Arómirẹ́, àwọn ni wọ́n ń ṣe editor tó máa ń kọ́. Èmi pẹ̀lú Arómirẹ́ ni graphic artist, because Arómirẹ́ ni graphic artist tó tún fi ọwọ́ ẹ̀hàn mi nígbà tá a dé Àríyá. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí Dòdò ṣe bẹ̀rẹ̀ magazine tiẹ̀ náà nìyẹn. Bí Arómirẹ́ gbóná ṣe bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Ah, nígbà tí gbogbo ẹ̀ kí lèmi náà wá ṣe nígbà tí wọ́n forí tèmi náà rún mú, bí mo ṣe bẹ̀rẹ̀ Ìràwọ̀ Òṣèré nìyẹn. Bí mo náà ṣe bẹ̀rẹ̀ Ìràwọ̀ Òṣèré nìyẹn magazine. Dòdò pé tiẹ̀, ó pe tiẹ̀ ní Akéde Òṣèré. Inú Arómirẹ́ ló pe tiẹ̀ ní Akéde Òṣèré. Dòdò pe tiẹ̀ ní Amúlùúdùn àti Akéde Òdua. Méjì ló ṣe ìyẹn. Dòdò ó ṣe Akéde Òdua, ó ṣe Amúlùúdùn. Ọmọ bíbí inú kẹ́ Fọlárìn tó jóbìnrin láàrin wa, òun náà ṣe Yorùbá kan, but èmi mo ń ṣe graphic artist wọn. Ibẹ̀ lèmi náà ti ní experience. Nígbà tó yá jàre tí mo tún pé gbogbo ilé wọn kàn ń lò mí ni, bí mo ṣe dá dúró lórí Ìràwọ̀ Òṣèré nìyẹn. Mo wá ń lọ sí National Theatre bíi pé mo ti ní àdíà National Theatre. Mo ṣe magazine yẹn kéékèèké ni mo ń ṣe ń gbà yẹn. Wọ́n ta ní tọ́rọ́ àbí kọ́bọ̀. Àwọn tó bá ń wòran nínú National Theatre kán lè máa rí nǹkan fi fẹ́ra gẹ́gẹ́ bí abẹ̀bẹ̀. Mo ṣe ṣe magazine yẹn, mo wá ṣe tán, ó wá di ohun tí mo rí ń gbòòrò. Ah, Ìràwọ̀ Òṣèré, tí má débi máa rí, tí má débi Ìràwọ̀ Òṣèré. Ah, Ọlọ́run ò ṣe wọn. Wọ́n fi ń fẹ́ra nínú tíátà ni o. Ẹlòmíì àjùlẹ̀ àtúnpàkẹ́ papọ̀ onímọ̀ tó máa ra ta ní next Sunday. Mo ṣe ṣe nìyẹn. Nígbà mo wá ṣe, àwọn tí mò ń bá rìn tán ti jó lóye èèyàn, wọ́n sọ pé ó máa ṣe lọ́ọ̀ṣì yẹn ni, ó máa ṣe gbogbo èèyàn máa mọ̀ ni, ó máa di títà káàkiri. Fine. Mo wá pe kábíyèsí mọ́ra pé wá kíní yìí, jẹ́ ká wá sponsor fún kárẹ́ tó bá dẹ̀ ẹni tó lè yá mi lówó pẹ̀lú owó ti tèmi ká tẹ̀ fi bẹ̀rẹ̀. Máa kàn gbà yẹn ní Mr. Lukman bó náà ṣe yá mi lówó nìyẹn. Ẹ̀wá tá a dẹ̀ ti mọ eléré, èmi àti kábíyèsí owó láwà bá ṣe lọ báyìí bá lé nìyẹn pé a fẹ́ ṣe launching magazine Ìràwọ̀ Òṣèré o, a dẹ̀ fẹ́ ṣe ní National Theatre nítorí ibẹ̀ náà ti mọ̀ magazine. Ó dẹ̀ gbà àfúnlówó àgbàrá iṣẹ́ àṣẹ gbogbo ẹ̀. Èmi mọ àwọn èèyàn, kábíyèsí mọ èèyàn, gbogbo àwọn èèyàn tá a tún jọ mọ̀ pẹ̀lú máa yẹn, a kó gbogbo di National Theatre launching yẹn, a ṣe magazine yẹn bí bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí a ṣe magazine Ìràwọ̀ Òṣèré, ogún ọmọdé kò ṣeré gbogbo ọdún. Nígbà tán ti rí pé mo ti ń jẹ́ olórí, òǹkálùkù máa yọwọ́ yọwọ́ lọ́tún yọ ní òun ṣe problem. Òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní lọ. Nígbà tán tó lọ tán, Mo ń ṣe, mo wà ní ṣọ́ọ̀bù graphic artist mi ní Mushin. Gbogbo tó bá tún lọ, tó bá tún bọ̀ bẹ́ẹ̀ náà, wọ́n tún bọ̀dà wá bá mi ní Mushin ni. Ah, yóò ń ṣe problem. Ṣèbí èmi ti ní iṣẹ́ ọwọ́ ti tèmi tí ó jẹ́ graphic artist mò ń ṣe, wọ́n tún wá bá mi. Ọlẹ́gbọ́n bára ti fẹ́ ṣe nǹkan tó bá ti dé, yóò ń ṣe problem. Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ jíjẹ mímu yẹn, ìrọ̀rùn ló bá dé, torí pé mo níṣẹ́ ọwọ́, mo ní ṣọ́ọ̀bù. Àwọn dẹ̀rẹ̀ àwọn yìí má tún jẹ́ àṣẹ báyìí. Mo tún rò rí pé kí la tún lè ṣe tó tún máa mú yàtọ̀ sí ti tèmi nìkan, tó máa jẹ́ ti gbogbo wa. Èèyàn kan máa dé àwa pé tá a bá ń ṣe star show, ó máa tún fún wa ní owó ju ọ̀dọ̀ ẹnu kan lọ. Àmọ́ àdé àwa, èmi tí mo mọ̀ wọ́n kọ̀wé, akọ̀wé sí National Theatre pé a fẹ́ ṣe star show. Mo mọ̀ pa wọn ní theatre bíi pé mo ń ṣe àwọn eléré náà, a lọ bá wọn. Bá ṣe bẹ̀rẹ̀ star show ní National Theatre nìyẹn. Wọ́n wá fún wa ní once in a month fún star show yẹn, last Sunday of the month fún star show. Ah, èmi dẹ̀rẹ̀ tí mo mọ̀ nípa graphic pẹ̀lú arómirẹ́ tó ti kọ́ mi, tá a bá ṣe pósítà báyìí, wàláì, wàá rò pé ọ̀run máa yalẹ̀ pẹ̀lú gbogbo tá a fẹ́ ṣe ni. Àwa náà la máa lọ tẹ̀, la máa lọ print, la máa lẹ̀ káàkiri, kò sáyé kínní. Èèyàn kan tó máa dá wa pé ká mú tẹlifíṣàn mọ́ra so kún lè máa ṣé mo kì í Ṣàdé èèyàn kan. Àtúngbà àwọn tẹlifíṣàn pósítà wa yẹn, wọ́n wá gbé síbẹ̀, wọ́n wá fọ̀rọ̀ sí, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, National Theatre mi títì, because a kó àwọn aláwàdà sí star attraction, aláwàdà bíi Ìyá Rainbow, bíi Bàbá Ìyá Sàlá, star attraction tó máa wò tẹ́lẹ̀ máa kọrin. Gba tó ṣe bú nìyẹn ní star show once in a month ní National Theatre. Bó tún ṣe bú nìyẹn, àti in conjunction with NTA Tẹ́jú Oṣó. Tí national bá gbọ́ tán, wọ́n máa ṣẹ́ owó yẹn sọ́nà mẹ́ta. National Theatre máa mú tiẹ̀, NTA máa mú tiẹ̀, àwa tá a jẹ́ àtúnṣe yẹn lọ títí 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 títí. Ṣọmọ eré àwa pẹ̀lú àwọn èèyàn kò lè wọ̀ ó ṣì tì mí, ó ṣì tiẹ̀, ó máa wà. Bá a tún ṣe dàrú nìyẹn láàrin ara wa. Ah, ok, mo tún fi òǹkálùkù tún lọ, èmi tún padà sí ṣọ́ọ̀bù mi ní Mushin. Kò síbi tèmi ń lọ. Gbogbo náà tó bá tún lọ dé, tó bá tún dé, wọ́n tún wá bá mi. Ọlẹ́gbọ̀n, ṣé bá ti máa fi star show sílẹ̀ ni? Ah, èmi ti rí hòtẹ́ẹ̀ tèmi ti lè máa ṣe show tèmi ní Mushin bí o, ní Shadow o. Ah, èmi máa ṣe show ní ìjọ Friday o, mo máa ṣe fún Isi Kabaka o. Ah, wọ́n á tún wá, àwọn dòdò, àwọn nǹkan kan, wọ́n á tún wá, wọ́n á tún wá bá mi ṣeré. Àbá ti ṣe tán, bó jẹ́ tọrọ, bó jẹ́ kọ́bọ̀ náà tún láàárọ̀ àtúpé. Bí mo ṣe bẹ̀rẹ̀ show Shadow nìyẹn. Ah, àwọn ṣe show yẹn lọ Shadow, wọ́n wá, à ń ṣe gbogbo ẹ̀. Onírinṣẹ́ dẹ̀rẹ̀ Sàmọ́dì Jọlọ́ṣó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ilé tí mò ń gbélé bàbá Rómirẹ́ tẹ́lẹ̀, ibẹ̀ lòun náà ń gbé. Ah, àtúnṣe yẹn náà lọ títí títí. Àwọn dòdò, àwọn èèyàn mọ́ ń ṣàmúlò pé ah, kò lè jẹ́ Mushin nìkan, ká tún wá bòmíì sí i. Bá tún ṣe lọ wá, bá tún ṣe lọ gba Àríyá Night Club nìyẹn lọ́jọ́ Sunny Adé. Àwọn náà ló rìn náà ṣe gbogbo ẹ̀ o, but I'm the coordinator. Bá tún ṣe bẹ̀rẹ̀ Àríyá Night Club nìyẹn, tá tún ṣe show l'Àríyá Night Club, tí Sunny tún accept wa. Ìgbà wọn tún ṣe ẹgbẹ́ PMAN, ó tún kó gbogbo wa sínú ẹ̀ pé a gbọ́dọ̀ máa wà bíi pé kínní. Àtúnṣe yẹn lọ lọ́wọ́, àtúnṣe yẹn lọ lọ́wọ́. Bíjà ṣe dé nìyẹn. Àwọn tó wá ń wo show Pasuma tá à ń ṣe ní Àríyá, àwọn ojú ẹlẹ́gba pẹ̀lú àwọn ọmọ jíbóhùn, ìjà burúkú, èèyàn mẹ́ta náà pa sójú agbo. Ọ̀jẹ̀mọ̀ kò níròyìn làwa bá ṣe gbé kámẹ́rà pé ká máa yà. Bí Pasuma ṣe ń bọ̀ ní, ó kàn gba kámẹ́rà lọ́wọ́ mi, ó fọ́ mọ́lẹ̀. Àwọn èèyàn kan ló sọ pé ọlẹ́gbọ́n ti ya gbogbo tó ń ṣẹlẹ̀ ń bí yìí o, kíní kan kankan, ó máa bẹ̀ lórúkọ jẹ́ ni o. Ó gba kámẹ́rà lọ́wọ́ mi. Àwọn everybody dá ti sá lọ́gbà tó ti pé kíní, kò sẹ́ tó fẹ́ dúró. Ah, mo wá wò ó, gba kámẹ́rà lọ́wọ́ mi, fọ́. Èmi tí mo jó níròyìn, màá jẹ́wọ́ fún ẹ pé mo jó níròyìn. Bí mo ṣe gba police station lọ nìyẹn lálákàrà. Obìnrin ni wọ́n fún mi lọ́dún náà lọ́hùn. Wọ́n ní ṣé mo mọlẹ̀? Mo ah, tí mo ti ṣe show fún ní Shadow dáadáa, tí mo ti ṣe fún níbi, mo mọlẹ̀ ẹ̀.
Ó ń sùn láàárọ̀ ọjọ́ yẹn la bá ń lé. Bí ọmọbìnrin yẹn ṣe tóṣẹ̀ tóṣẹ̀ yẹn, tá a mú lọ sí police station lálákàrà. Wọ́n wá ń wá mi, èmi náà wá dúró, màmá ẹ̀ wá ń wá mi, gbogbo àwọn mánéjà wá ń wá mi pé ọlẹ́gbọ́n ti Pàṣọ mọ́lé nkíní kan kan kan. Mo ní ó fọ́ kámẹ́rà mi ni, ó ṣe kíní kan ni, èlò ní kámẹ́rà mi ṣá. Wọ́n ṣàbẹ̀ mí títí, wọ́n bèèlè, wọ́n ní kí n má wòrí pé wọ́n san kámẹ́rà dé ni o. Bọ̀bọ́ kan Balinga yẹn, ó gbé parí ni gbà, ṣebí òun ní kíní kan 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 nǹkan fi sílẹ̀. Ṣínà kan ní nígbà tá a tó wá ń ṣe meeting títí tó ń ṣe meeting fún màá tí mo wá wá síbẹ̀, àṣọ oníròyìn a máa lọ torí mi tí Pàṣọ náà wà ń bẹ̀. Ẹ má jẹ́ kọ́lẹ́gbọ́n débi o, ó máa bá yàn jẹ́ ní o, nǹkan kan ní o. Ṣínà wa ni kò tó gbogbo yẹn, ẹni tó ṣe nǹkan tó dùn yàn léni, ó tún máa ṣe nǹkan tó dùn mọ́yàn nù. Ṣínà kan ló wá parí ìjà yẹn nínú Shadow Hotel níbi tí mo ti ń ṣe show. Ṣínà kan ló parí ìjà yẹn. Àtìgbà yẹn ń sìn, nígbà tí mi ní nǹkan gbà lọ́wọ́ anybody, wọn kálukú ń ṣe ilé ayé ẹ̀ lọ. Bí mo tó lè kọ́ àwọn ọmọ ẹlòmíì jọ nìyẹn ní National Theatre, rọ Muri Thunder, rọ Rẹ̀mí Àlùkò, Ìyàbọ̀ Sánlé, mo ṣe kó wọn jọ nìyẹn tí mo tún ń ṣe show fún wọn. Wọ́n wá ń gbọ́ pé show tí mo ń ṣe ó tún boost. Wọ́n ń gbókìkí Rẹ̀mí Àlùkò, wọ́n ń gbókìkí Muri Thunder, wọ́n ń gbókìkí Ósánlé Ìyábọ̀. Ah, kí lọ́lẹ́gbọ́n fi ṣòrí náà? Kò sí tó dáwọ́ lé ṣáàbà yìí. Ah, kò kàn mí ní tí mo ti kọ́ látòdì ọ̀run wá sílé ayé. Bí mo tó yẹ kó bẹ́ẹ̀ nìyẹn, ó di Watch Tower. Mo tún lọ gba Watch Tower lóní pan Mega 99, àwọn nǹkan bí mo ti ṣe ń kó wọn jọ, bí tí ṣe lọ Ṣẹ́gun Blessing, Ọlẹ́gbọ́n tíátà, Ọlẹ́gbọ́n promotion, ó bí ṣe ń lọ nìyẹn. Èmi náà dẹ̀ rí mi ní kọjá yàrá mi. Mo máa ń sọ fọ́lọ́run tí má lọ sórí òkè, tí má lọ gbàdúrà, wọ́n lọ́ọ́ mo bẹ̀ ọ́, má jẹ́ kí n ṣe eléré o, jẹ́ kí eléré máa ṣẹ̀ mí kí n foríjì wọn. Tí má dẹ̀ ti gbàdúrà mi tán bẹ́ẹ̀, àwọn ló máa ṣẹ̀ mí. Tí wọ́n bá ti powó, kí ni ti tèmi bẹ́ẹ̀? Ah, bàbá, kò sówó, kò sí nǹkan kan lé ní o, kò sí problem, wọ́n máa lọ àgbàkámú. Bí mo ṣe ń ṣe fún gbogbo wọn nìyẹn. Nígbà tó tún yá, tí gbogbo ẹ lọ, tí promotion ẹ lọ, tí mi rí nǹkan kan kó jọ, mi rí nǹkan kan, àwọn ilé máa bú mi, àwọn ìyá máa bú mi. Ah, Ọlọ́run, kí mo tún fẹ́ ṣe báyìí? Wọ́n á tún kan hòtẹ́ẹ̀ kan lójú Ẹlẹ́gbà, wọ́n ń pè bẹ̀rẹ̀ ní Canary Night Club. Kò dẹ̀ sí agbára mọ́ láti ṣe show fìlèrè, kò sówó. Owó tí mo ní tí mo di Ìràwọ̀ Òṣèré magazine, àfi ń jẹun, àfi ń tọ́jú àwọn ọmọ. Ń ṣe lọ di manager club nìyẹn. Lọ sí club nírọ̀lẹ́ ẹ̀ka tó ti sí nǹkan kan tí mi dẹ̀ lè jalè. Gbogbo ẹbí ti ń fún mi pé iṣẹ́ tíátà tó tọ́jú mọ́, iṣẹ́ eléré tó tọ́jú mọ́, tó sí nǹkan kan fún ẹ, tó mú nǹkan kan bọ̀. Bí mo ṣe lọ báyìí yẹn, bí mo ṣe lọ báyìí nìyẹn, Canary nìyẹn. Ọmọ tó wá jẹ́ ọmọ Ìjẹ̀bú-Igbó tó jẹ́ ẹ̀gbọ́n mi, ah, ẹ jẹ́ máa bá ń ṣiṣẹ́ bí tó bá ti di lálẹ́, tó bá dẹ̀ ti di láàárọ̀, ẹ ṣáà máa fún mi kankan, máa mú lọlé, máa lọ jẹun. Bí mo ti ṣe di manager night club, Canary Night Club nìyẹn. Ìyẹn náà dẹ̀ rí, tá a bá ṣe tán láàárọ̀, ó jẹ́ ₦3 bí nǹkan kan. Ìyàwó mi dẹ̀ rí, nọ́ọ̀sì ni, a ti gba ibi iṣẹ́ tiẹ̀ lọ. Tí bá ti dé ní àárọ̀, máa kúrò nílé láago 10 alẹ́ lọ sójú Ẹlẹ́gbà. Tí bá ti di àárọ̀ aago 5, tá a bá ti palẹ̀ mọ́, à ń bọ̀ nìyẹn. But a máa rí ọtí mu, a máa rí ìjẹkújẹ jẹ, a máa sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Ibi tí mo wá fàbọ̀ sí nìyẹn, Ojú Ẹlẹ́gbà lọ́dọ̀ Canary Night Club. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn eléré wa. Òbésèré ó ń gbérin lẹ́yìn Ajíṣafẹ́. Ṣó mọ̀ pé èmi ti mọ àwọn eléré? Ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé. Njọ́ yẹn Abíṣafẹ́ wà, Ajíṣafẹ́ kò wá wá sí ṣòǹjọ́ yẹn. Má sọ fún ẹ̀gbọ́n mi, bọ̀bọ̀ tó ń gbérin lẹ́yìn èyí náà lè kọrin, ẹ jẹ́ kó ṣeré lọ́jọ́ yìí. Òbésèré ṣe ṣe lọ́jọ́ ènìyàn o ní Canary Night Club. Òun ò mọ̀ pé èmi ni mo tó pò náà débẹ̀. Bọ̀dá mi Aláàjì yẹn, Olúṣọ̀gá, ó ní Gbénga ní kò sí problem, ṣe bí promoter ní ẹ̀ nǹkan kan. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Every Monday bó bèsè ṣe bẹ̀rẹ̀ sí play pàtí ń lérò nìyẹn. Èmi tí mo dáhùn tí ó jẹ́ iṣẹ́ ajé, ọmọ ajé ni mí, tí mo ti dáwọ́lé, tí mo ti ń ṣe pọ̀ tipẹ́, tí mo ní wá nímọ̀ àṣírí ẹ̀ ni. Ìjọ kan iníṣẹ́ wá disappoint wa. Bọ̀dá mi àṣẹnúgà ẹ̀ wá béèrè pé ibo la ti máa níṣẹ́. Ah, iníṣẹ́ wà lọ́dọ̀ Sàmọ́dì ìjọ lọ́ṣọ́, ẹ já lọ sí Mushin. Bí mo ṣe lọ báyìí nìyẹn. Ah, Àjàrà travel ọlẹ́gbọ̀n tó ti dé kíní kankan kan. Mo ní Kẹ́nẹ́rì láti fẹ́ lò ẹ láti aago 10 tí di aago 5 ni. Ah, ta ló fẹ́ sanwó? Mo ní ẹ̀gbọ́n mi ló máa sanwó lóṣọ̀gà, ó máa kó irinṣẹ́ fún wa. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí Kẹ́nẹ́rì ti bẹ̀rẹ̀ sí ní rọ́ nìyẹn, bó ti bẹ̀rẹ̀ sí ní rọ́ nìyẹn. Ẹ̀gbọ́n mi yẹn ń gbà yẹn lọ́hùn lọ́hùn o, òun náà ó ti ní club ẹ o. Wàsíù Àyìndé ló ṣí club yẹn fún gbà yẹn. Ṣó mọ̀ wọn ò ní promoter, but wọ́n kàn ní àdíà gbà yẹn tó ń ṣí club yẹn. Mo ìrántí tèmi náà lọ, Barrister wà ń bẹ̀, Wàsíù Àyìndé wà ń bẹ̀, gbogbo àjọ àṣẹ promoter àmọ́ gbogbo, because òun náà jẹ́ ẹni tó social tó dẹ̀ máa ń náwó. Ṣó mọ̀ wọ́n gbà tó ti bẹ̀rẹ̀ yẹn, kò sí ẹni tó fẹ́ back wọn up mọ́. Bó ṣe accept nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ Canary Night Club nìyẹn. Every day, ìjọ Monday show, ìjọ Tuesday show, ìjọ Wednesday, ìjọ Thursday, ìjọ Friday, ìjọ Saturday, ìjọ Sunday. A ṣe complete ọdún 10 show day and night. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní rẹ gbogbo wa nìyẹn. Iṣẹ́ ojoojúmọ́. Lẹ́yìn ẹ̀ náà, àníjẹ́ kó rẹ̀ wà àti wọn pé kí la fẹ́ lè ṣe ibi tá a ti ń ṣe yẹn lọ. Bí mo tún ṣe lọ, bá tún ṣe rìnà, bí mo ṣe rìnà pàdé Àlàó Adédayọ̀ nìyẹn. Àtúnrìnà pàdé. Ah, ọlẹ́gbọ́n kinní kan ó ti jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ṣe kinní kan kankan wọ́n Aláròyé yẹn, àwọn náà ṣe. Mo ní èmi náà ṣe ìràwọ̀ òṣèré, kò ṣe nǹkan mo ṣe gbé lẹ̀. Òun ti réyàn kan tó máa sponsor, tó máa ṣe fún Aláròyé, kò sí problem. Àtúnṣe bẹ̀rẹ̀ padà nìyẹn, kó tó di pé ó padà sí Aláròyé second time tó fi lọ bẹ̀rẹ̀ Ìbàdàn. Nígbà tó bẹ̀rẹ̀ Ìbàdàn, wọ́n sọ pé, ah, ẹ̀gbọ́n nǹkan tẹ̀gbọ́n tàbí máa ń pè wá wọ̀láì ní, ah, bọ̀dá Gbénga náà wà nǹkan kan, wọn rí nǹkan kan ṣe nǹkan kan, àwọn pàdé club. Ó bá ní kí n lọ pè wá ní Àlàó. Bí mo ṣe mí náà Gbénga Ògúndìran padà tọ̀ wọ́n nìyẹn lọ́dọ̀ rẹ̀. Nígbà tá a tó ń ṣe yẹn lọ, tí ayé tó ń lọ yọmọ ọdún gbogbo ọdún gbogbo ẹ̀, máa sọ fún pé, ah, ẹ dòdò náà wà lọ́wọ́ mi, òun náà àtijọ́ ṣe magazine, àtijọ́ ń káàkiri etí yóò nǹkan kan. Wọ́n bá tún ní kí n pò náà wà, wọ́n tún ṣe bá ṣe jọjọ́ ìpapọ̀ nìyẹn tá a bẹ̀rẹ̀ Aláròyé. Èmi mo gbogbo wọn síbẹ̀, wọ́n dẹ̀ mọ̀ wípé èmi dẹ̀ rèé, bí mo ṣe rí rèé, I don't bother care with anybody, but èmi ti mọ̀ pé ibi tí mò ń lọ, ibi tó yìí dá ni. Wọ́n á fún mi ìdí bá gbowó, á fún mi ìdí ò fún mi, kò kàn mí. Bí ìgbésí ayé wa tún ti bẹ̀rẹ̀ sí ní yí padà di dáradára gbogbo wa nìyẹn. Ìyẹn bàbá olóyin, òun náà akéwì ni, kò mọ̀ kankan. Ilé ọ̀dọ̀ mi, ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi ni wọ́n wà. Bàbá kíní oyin yẹn ni bàbá tèmi lò, ìwọ oyin yẹn lórí lọ́dọ̀ mi ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi ni mo ṣe. Mi ò tẹ̀ wá mọ̀, òun fúnra rẹ̀ náà ló sọ fún mi pé, ah, ọ̀dọ̀ ẹ mo ti rí kíní yìí, ó ń ṣe gbá, ó ń ṣe àwọn nǹkan sí problem. Gbogbo àkàṣàjọ survive. A lọ sí Ìbàdàn, kò síbi tó ń gbé, ọ̀dọ̀ mi ló máa dé sí. Kò sílé, ọ̀dọ̀ mi wà, ilé wà, gbogbo ẹ̀ wà. Ó lè lo, tó bá lọ weekend, ó lè lo weekend ọ̀dọ̀ mi, a jọ sùn. Tó bá di weekend, àwa gba Ìbàdàn lọ. Bá ṣe bẹ̀rẹ̀ sí lọ life wa nìyẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá mi ẹ̀rí wípé mo pàdé nígbà tí mo bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀ ní inú Mayflower Hotel. Àwọn Mushin sọmọ tó bá ti ń ṣe tíátà, àwọn eléré tíátà a máa ń mọ́ra wa. Tó bá ti gbọ́ pé o fẹ́ ṣe ráì, inú wa máa dùn. Ah, 1977, 78, 79 tí mo bẹ̀rẹ̀ tíátà, iwájú ilé ọ̀dọ̀ wa ní Sọlọ Road mo ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀.
Mo múra bíi bàbá Sàlá, bíi aláwàdà. Gbogbo èèyàn wá ń wò mí, wọ́n á ń wò mí, wọ́n á ń wò mí, wọ́n á ń wò mí. Àwọn ṣọmọ information máa káàkiri, kò sí bí aláwàdà ṣe kàn ṣe máa dùgbò, information máa káàkiri. Àwọn kan wá bá mi, wọ́n pe bàbá yẹn ní Délé Tóyìnbó, onítíátà ní Mushin, àti Mọ́remí, onítíátà ní Mushin. Wọ́n á sọ pé, "Ta lọ̀gá tiẹ̀?" Mi ò lọ́gàá. Wọ́n náà wọ́n ń ṣẹgbẹ́. Ah, mo kékeré, mi ò mọ nǹkan kan. Níbo lẹ ti ń ṣẹgbẹ́? Wọ́n ní Mayflower. Ok, ìjọ lẹ́ ń ṣe? Oníṣọ́ Sunday. Kí n wá o, mo gbọ́dọ̀ jọ́ ní ẹgbẹ́ o. Onígbìn ò ṣe problem. N bá lọ sí Mayflower, bá àwọn àgbàlagbà nǹkan kan, mo bá wọn bẹ̀. Èmi mo kéré láàrin wọn, mo bá wọn bẹ̀. Wọ́n ní, "Ta lọ̀gá mi?" Nǹkan kan mi lọ́gàá. Ilé Ifẹ̀ lèmi ti wà. Mo dẹ̀ wá sí Festac 77, mo rí bọ́ ṣe ń ṣe, ó dẹ̀ wù mí, mo ṣe bẹ̀rẹ̀ nǹkan kan. Wọ́n á wọ́n dàbí mo ṣe ń fi ìgbójú àti ìgboyà sọ̀rọ̀. Wọ́n ní wọ́n máa lọ sọ́dọ̀ Ògúndé o, wọ́n máa lọ register ni o. Ah, ok, mo gbà bíi pé nǹkan tó wùyàn ìjọ náà lọ́hùn, kì í ṣe ìjọ tí wọ́n tán sọ yẹn o, mo ti fi yẹn sọ́kàn. Wọ́n á dijọ́ kan, wọ́n á wò pé ó ní máa lọ sọ́dọ̀ Ògúndé lọ register. Ẹ fún mi ládírẹ́sì wájú Ọlọ́run. Ìjọ tí mo wá fẹ́ lọ gangan, mo wájú Ọlọ́run bá mi rí ìjọ yẹn ní Ògúndé pé meeting gbogbo wọn. Ṣọmọ n tó bá ti wùyàn tó ti fún ẹ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú àníyàn tó dáa nínú, kò sí oúnjẹ tó fẹ́ jẹ tó ní jẹ mẹ́jọ yẹn. Ògúndé sí oúnjẹ fún ìkọ̀kọ̀rẹ́ ni o, ẹ̀sìn ni o, ẹ̀bà ni o. Nígbà tá a máa tún kó ń bẹ̀, mo wá ń gbọ́ lẹ́yìn pé Ògúndé sí ló lo star wa, oògùn ló fi ṣe. Pẹ̀lú bí bàbá yìí ṣe náwó tó, jíjẹ mímu nǹkan bí àwọn èèyàn ṣe ń yẹsẹ̀ nǹkan kan nìyẹn. Inú mi dùn pé mo mọ̀ Ògúndé ní ti ṣe tíátà, mo jẹ iná oúnjẹ, inú mi dùn lórí yẹn. Nígbà tó tún fẹ́ ṣe fíìmù, wọ́n pè mí o, èmi pẹ̀lú wọ́n pè márùn kan ní Ṣókẹ́nù ní Mushin, alágídí nìyẹn náà bíi tèmi, kì í gbọ́ kì í gbà nìyẹn. Ògúndé ti gbé pósà fún rí, tó fún mi ní pósà pé kí n bó Ògúndé lẹ̀. Ṣókẹ́nù yóò wà lé ayé ń sìn. Àwọn méjèèjì wọ́n ti mọ̀ pé ní Mushin o, a kì í gbọ́ a kì í gbà. Èmi dẹ̀ rèé, bí tọ́lọ̀ ń kẹ́ mi dé, tọ́lọ̀ ń ràn mí lọ́wọ́ dé, kò sí ẹ tó ń ṣe tíátà ní Mushin tó ní obìnrin tó mi tó pé pẹ̀lú àwàdà, pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ẹ̀fẹ̀ pé gbà jọkọ ni mo fi lóbìnrin. Tọ́lọ̀ dẹ̀ wá kẹ́ mi gbà, wọ́n tún fi mọ́tò ta mi lọ́rẹ nídìí iṣẹ́ tíátà. Mánu national kan, onídàáfó ni, dáńfó ẹ̀ mo máa ń gbé tí máa fẹ́ ṣe show. Wọ́n á ṣe show mi every Sunday. Wọ́n pè bìkan ní MTC Primary School. Gbogbo ọmọ Mushin máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí. MTC Primary School, ó wà lẹ́yìn police station. Ibẹ̀ mo ti máa ń ṣe every Sunday. Tí máa ń ṣe lọ báyìí, èrò wọ́n máa tẹ̀lé mọ́tò mi lẹ́yìn ni, pẹ̀lú àwàdà àti comedy tí mo máa máa ṣe. Mo máa tún gbowó gan ní títì tó máa fún mi lówó, máa wà lórí mọ́tò. Ìgbà míì a tún lo kẹ̀kẹ́ láti fi ṣàwàdà, láti kó wọn jọ sínú school yẹn pé kán wá wo nǹkan tí mo fẹ́ perform. Gbogbo ìgbà yẹn tí mo ń sọ yìí náà, tí tíátà yìí o, àwọn family mi ò dunnú sí o. Àbúrò mi kan obìnrin, Tóyìn, òyìn wà lamẹ́ríkà sí, ló máa ń dúró tì mí. Ó máa wọ níkà, á ní, "Bọ̀dá mi, màá bá yín gbowó." Ló máa ń gbà tọrọ kọ́bọ̀ kan tó máa ń gbà. Tábà tó ti délé mi pẹ̀lú ẹ̀ náà, a máa lọ jẹ, a máa lọ face consistencies wa lọ́dọ̀ family ẹ̀, lọ́dọ̀ bàbá àti yẹ pé ìwọ tẹ̀lé oníranù kiri, oníranù ni ìwọ tẹ̀lé. Ìyẹn náà, nígbà tó lọ́n pèsè fún tó fẹ́ assist mi, wọn màmá àti bàbá ẹ̀ kan fi ṣe pé, ah, oníranù Gbénga ni wọ́n fẹ́ assist, kéfì sílẹ̀ kó máa bára nu rẹ̀ lọ. Ìyẹn nìyẹn gbọ́ báyìí, tí má béèrè nǹkan lọ́wọ́ yẹn, kí n fẹ́ dá mi lóhùn, máa wò báyìí pé ẹ̀yin ò tí ì mọ̀ bí tí èmi lọ, èmi tí mo níbi tó yìí jìnnà nídìí iṣẹ́ eré yìí jẹ́ iṣẹ́ mi ní tíátà ni o. Mo bọ́ Ògúndé ṣayé, mo wà nú ayé, mo wà nú àyànmọ́, mo tún bá Adelove náà ṣe tó wọ́n mọ̀ mí pé alákìkanjú mọ̀ ẹni tó bá rí ránṣẹ́ náà máa like. Èmi ń ṣiṣẹ́ ọ̀gá, mi ń ṣiṣẹ́ ọ̀gá, ṣe pé kò ṣáà ti dá mi mọ̀ pé bó tiẹ̀ jẹ́. Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí mo ṣe ṣe tó náà, bí a ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀.
Ọlọ́run bá ó fún ó dé iṣẹ́ mi ní adé. Tó akíkanjú èèyàn, Ọlọ́run ló ń dé ládé, kì í ṣẹ̀dá. Wọ́n sọ fún Arómirẹ́ ńjọ́ náà lọ́hùn àti ṣe gbogbo ẹ̀. Àwọn Arómirẹ́ náà máa kan wà, ó wà ní NTA ní Ìkòyí, òun náà like drama. Ó ṣe fíìmù kan gbà yẹn, wọ́n ń pè ní Ìtàkùn. Mo wà nínú Ìtàkùn yẹn, Arómirẹ́ ló direct ẹ̀. Kẹ̀kẹ́ mi tí mo fi ń ṣe Àjàlá Travel Over the Second, mo gbé lọ sí location yẹn, tí gbogbo yẹn fi mọ̀ pé Àjàlá lélẹ́yìí, onítíátà lélẹ́yìí lọ́dún náà lọ́hùn. Àwọn tí mò ń sọ yìí, Ìtàkùn yẹn, ó jẹ́ fíìmù tó kọ́kọ́ jẹ́ practical bí tí wọ́n ti ń pè, tí kì í ṣe irú fíìmù tògúndé, irú tògúndé náà ni Ìtàkùn fíìmù ni. Tí wọ́n bá dárúkọ ẹ̀ ní gbogbo wọn tó ń ṣe tíátà ní Nàìjíríà lẹ́nu, wọn mà pé Àròmìrẹ́ ló direct ẹ̀. Àti location yẹn dé, mo sọ pé, ah, tí n tó ń ṣe yìí ṣe bó wó ni, èmi náà akówó jọ náà, mo fẹ́ ṣe fíìmù. Mo sọ fún Àròmìrẹ́ bẹ́ẹ̀, ó náà á dẹ̀ kọ sórí fún mi. Yóò mọ̀, mo bẹ̀ sí towó jọ. Owó tí mo tò jọ nígbà yẹn lọ́nà náà kò pé 5,000. Àwọn location film kò pé 5,000. Nígbà táwọn location film, ibo la ti fẹ́ ṣe Ìtàkùn yẹn? Òrùdú ní ọ̀nà Òrùdú lọ́nà Ìjàkọ̀ Ìjókòó yìí, wọ́n ń pò village yẹn ní Òrùdú. Ibẹ̀ láti lọ ṣe fíìmù Ìtàkùn. Mo rántí, Òrùdú ni wọ́n ń pe village yẹn. Tàdé nígbà tá ti Ìtàkùn yẹn dé, wọ́n ń pe àwọn kan ní Mesh Film. Àwọn náà tún ṣe fíìmù kan ní Kásò, abúlé Yonírú ní Kásò. Ah, mo wá ń wò pé gbogbo wọn ṣe kí ló wá kèmí náà, ṣé wọ́n forí ẹ̀dá tèmi rú kémi náà ò lè ṣe ni? Àtúnlọ nígbà tó yá yá, ìgbẹ̀rẹ̀ la wá bẹ̀rẹ̀ Mẹ́rán Campus àti Mẹ́rán láti mọ abúlé Yonírú tá a ti jọ ń ṣe fíìmù ní Mẹ́rán. Ìgbà yẹn, àwọn Àbíjà, àwọn Abbas Ológun kankankan. Ah, Abbas dẹ̀rẹ̀, ó máa ń wò mí ní Paul Ògúntọ́lá pé bàbá ọlẹ́gbọ́n tíátà yìí. Gbogbo wọn mọ̀ ọlẹ́gbọ́n tíátà, wọ́n mọ̀ pé mo lóbìnrin, wọ́n dẹ̀ mọ̀ pé mo popular. Fíìmù ló kù, Ọlọ́run dẹ̀ gbà fún mi, mo ṣe, mo kọ fíìmù yẹn, Ẹkún Ẹlẹ́kún, Ọlọ́run àjà sún. Fíìmù yẹn àṣetán kíní láti lọ ṣe fíìmù yẹn, Ìyànà yẹn sí ní location yẹn. Ìgbà yẹn mo pe Gbẹ́ngà Ògúndìran, mo pe gbogbo àwọn star láti bá mi ṣe fíìmù yẹn. Owó tí mo ná kò tó 10,000, because pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀ ni mo fi ṣe. Àwọn kí ni wọ́n ti ń pè, Adéwálé Ẹlẹ́ṣọ̀, nǹkan kan, gbogbo àwọn tí àwọn tó kù tó jẹ́ star tí mo ń pè, wọ́n ní à má dá Gbénga ló, Gbénga Ọlẹ́gbọ́n lówó, olówó ni dẹ̀rẹ́. Mo dẹ̀ economic of my money. Ẹni tó bá ti ń ṣe economic, olówó náà máa pè é. Economic of my money ni mo ń ṣe. Mo ṣe fíìmù yẹn, ó ya gbogbo wọn lẹ́nu pé, ah, ibo ló ti rí owó? Ta ló ń sponsor ẹ̀? A ṣe fíìmù yẹn, fíìmù yẹn jáde o, pósẹ̀ wà níbí. Fíìmù yẹn jáde. Bí mo tún ṣe ṣe fíìmù yẹn tán, ogun tún bẹ̀rẹ̀, ó gbógun dìde. Ah, ìgbà yẹn tí mo ṣe fíìmù yẹn, ìgbà náà ni Ọmọ Òrukàn jáde tó jẹ́ ti Bello. Ọdún kan náà lájọ jáde. Bello ń ṣe tiẹ̀ ní National Theatre, èmi ṣe tèmi ní K&S nìbàdàn. Nígbà tó ń wo fíìmù yìí tán, mọ́tò méjì ni wọ́n jí lọ, nítorí èrò pọ̀ débi wípé wọ́n kálukú mọ̀bí tó ń pààkì mọ́tò sí wọn. Ibẹ̀ ló yẹ kí olúwa ẹ̀ tún ti blow, but wọ́n tún gbógun dé, wọ́n padà kádàrá dà tún lọ olúwa ẹ̀ sílẹ̀. Kò sí problem ilé ayé òpin àtún continue. Àwọn kan wá wá, àwọn tí mo yáwó lọ́wọ́ ẹ̀ mo fi ṣe fíìmù gbà yẹn, làwọn bá sọ pé àwọn làwọn ní fíìmù, pé ṣe bí mo yáwó mi ìdánwò àwọn padà. Wọ́n ṣe lọ tì mí mọ́lé nìyẹn. Ah, ìwọ Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀tọ́ mi ni, gbẹ̀tọ́ mi fún mi. Ṣebí mo yáwó ni, ṣebí màá dẹ̀ san. Nítorí ṣe fún mi yìí, ọjọ́ 2, àǹtí mi tí mo sọ yẹn, ó ní lálẹ́, ṣebí mo sọ fún ẹ pé kó má ṣe fíìmù, wọ́n lọ gbé wọn. Ṣé bọ́n sọ fún ẹ pé kó má ṣe fíìmù, ṣé bọ́n sọ pé kó má ṣe kinní kan, ntójú ẹ rí lójú ẹ fa dá fíìmù oní fíìmù padà ṣé gbogbo ẹ̀ nǹkan. Ah, àǹtí mi, kò rí bẹ́ẹ̀ yìí.
Iṣẹ́ tí mo yàn láàyò ni. Wọ́n lọ bá màmá mi, sunkún lọ bá màmá mi. Àwọn á sọ pé tó bá jẹ́ tiẹ̀ ni, tó bá fìyà jẹ ẹlẹ́dàá ẹ̀, á fìyà jẹ wọ́n padà. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Ní ọdún yẹn, gbogbo àwọn tó sọ pé àwọn làwọn ní fíìmù, wọ́n lọ wọn ọ̀bọ̀, wọ́n lọ wọn ọ̀bọ̀, wọ́n lò bíi 15, 15, 20, 20 years ní ẹ̀wọ̀n. Nígbà tán dé tán rí mi báyìí, wọ́n máa ń sá fún mi ni, wọ́n fẹ́ dúró tì mí. Tí wọ́n sọ pé ọmọ ìyá àjẹ́ ni mí, ológun ni màmá mi, màmá mi ló rán wọn lọ sẹ́wọ̀n. Wọn bá wà sára wọn dì sí bẹ́ẹ̀ mi ṣe é rìn tí mo ń ṣe gbogbo ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ tó pé ẹlẹ́dàá yìí ó ṣòro shit, ó ṣòro gbàgbé lọ́rọ̀ fíìmù ni o. Nígbà tó ń gba màmá ní kí n fi sílẹ̀ wá ṣe mí mi ń wájú Ọlọ́run àti èèyàn, ọ̀nà àrà ọ̀nà ìyanu mo fi gbà ṣe. No condition is permanent. Ẹlẹ́ṣọ̀ ló wá star fíìmù yẹn fún mi. Nígbà tí mo ṣe, tí mo tún ṣe yẹn ni wọ́n á pè ní owó kan, iṣẹ́ ajé, iṣẹ́ owó kan pa láti ṣe. Pósẹ̀ náà wà níbí, àwọn ògídìran gbogbo ẹ̀ lórí iṣẹ́ lórí ẹkún ẹlẹ́kún ní èmi pẹ̀lú bàbá Sùwé àti kànáà jà sí nítorí èlò owó tó pé 1,000 la jà pé mo fún mi ní balance, ó fún mi ní balance mi. Nígbà tí ò tí ì sí ṣe bí mo jẹ gbèsè bí màá fún yín nínú níbo ni mo ti ń pè Òyìngbò, Òyìngbò market. Ibẹ̀ lèmi pẹ̀lú bàbá Sùwé ti já títẹ̀ lórí balance bíi 1,000 bíi 500. Èmi pẹ̀lú kànràn àjàtúwà ní Mushin, ó wá mi wá sílé. Mo ní má wá mi wá ọ̀dọ̀ àǹtí mi, mò ń gbé nǹkan kan àlàáfíà bus stop láti jà torí ₦500 tí mo fún èmi pẹ̀lú kànràn. Gbogbo tí mò ń sọ yìí mi lè purọ́. Bẹ́ẹ̀ ló ṣe mo ṣe owó kan pa. Mo dúpẹ́. Mo ṣe ẹkún ẹlẹ́kún, gbogbo ẹ̀ wà ń bí. Mo ṣe ẹkún ẹlẹ́kún, owó kan pa, no condition permanent ní iṣẹ́ fíìmù, ní iṣẹ́ tíátà. But àwọn èèyàn tó wá ń sọ mí sí pé ah bàbá wọn ti mọ̀ yín, ẹ padà sí iṣẹ́ tíátà. Tíátà wọn, àwọn èèyàn ti dolówó ní iṣẹ́ tíátà, wọ́n ṣe gbogbo ẹ̀. Tọ́lọ̀ bá ní a máa padà, á padà. Ṣùgbọ́n bí tá a wà yìí, a dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ tá à ń ṣe láàárọ̀, àmọ́ àti rí nǹkan tá a fi ṣe, àti rí ọmọ tá a fi bí. I thank God. Kó tó wá kànṣẹ́ eléré. Ah! Ẹ káàrí nǹkan tẹ́ béèrè yìí nídìí iṣẹ́ eléré tó jẹ́ ròyìn ayọ̀ fún mi tí mi lè gbàgbé. Rẹ̀mí Àlùkò ló kọ́kọ́ pè mí láàárọ̀ ọjọ́ kan. Ó ní ọlẹ́gbọ́n kí n wá sílé ọ̀dọ̀ òun, mo fẹ́ bọ́ òun ṣe ìpolówó, bíi pé èmi ni promoter tí mo máa ń gbé káàkiri. Ó dẹ̀ máa ń rí bí mo ṣe ń short, bí mo ṣe ń gbẹ. Mo délé ọ̀dọ̀ ẹ̀jọ́ yẹn, mo ní ah Igwe, because Igwe tó ń jẹ́ èmi mo fi jẹ́, mo ń fi eléré jẹ ní gbogbo, kò sí eléré tí mo fi jẹ. Àmúlùdùn ni o, ìkànlọ́mọ ni o, ètò òsì ni o, nǹkan kan èmi kọ́kọ́ bẹ̀ sí ń fi eléré jẹ. Igwe òun náà mọ̀, ó mọ pátí mo kò ṣé màmá ẹ̀ tí ò fẹ́ kó ṣeré ni tí mo já àgbà lọ́wọ́ màmá ẹ̀ pé ọmọdé ó ní talent tí mo bẹ̀ sí ń gbé káàkiri. Ìyẹn Rẹ̀mí yẹn. Ìjọ́ tó pè mí yẹn, mo rò pé ó fẹ́ sọ fún mi pé program wà bí báyìí ni. Ló bá ní kí n jókòó, wá ní bàbá ẹ ẹ program tẹ́ ń ṣe yẹn, nǹkan tó ń lè ṣe ń sìn pé mo fẹ́ ká ṣe program báyìí, ká ṣe program báyìí, ká ṣe program báyìí. Ó dẹ̀ wọlé níwájú Ọlọ́run àti èèyàn, ó dẹ̀ gbé 100,000, ó dẹ̀ gbélé mi lọ́wọ́ kí n máa fi ṣe nǹkan tí má lè ṣe. Ah! Mo wò pé ah, kí lè rí báyìí, mi kárí o, mi ò kájọ bẹ́ẹ̀ kí n gbowó bẹ́ẹ̀ rí o. N kọ́kọ́ délé pẹ̀lú owó lọ́wọ́ mi ní odidi cash kí mo fẹ́ fowó yìí ṣe. Ẹ̀mí yẹn sọ fún mi pé gbogbo àwọn tá a ti jọ ṣiṣẹ́ tẹ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí í fún wọn lówó.
Owó tó tó owó nínú owó yìí bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń pín nìyẹn. Nígbà tí wọ́n wá kú, tó wá kú 50,000 lọ́wọ́ mi, that's okay, àjẹmọ́nú mi lélẹ̀. Ibẹ̀ ni inú mi sì kọ́kọ́ dùn jù pé nídìí iṣẹ́ promotion mo jèrè. Ìṣẹ̀lẹ̀ tó bà mí nínú jẹ́ jù nínú club ní Kẹnẹrí lójú ẹlẹ́gbà, kò sí ọmọ eléré kankan, a dẹ̀ fẹ́ play, èrò dẹ̀ ti pọ̀. Ah, bí bẹ́ẹ̀ ṣe ń promise gbogbo wọn nìyẹn, ìwọ máa worry, tàbá ti ṣeré tán lẹ́nu, ìwọ máa gbowó tiẹ̀, ìwọ máa gbowó tiẹ̀, ìwọ máa gbowó tiẹ̀. Mi ní púrọ́tọ̀ ẹ̀jẹ̀ o, a parí eré tán, eléré gbowó sá lọ ni o. Kò sẹ́ni tó kún fún mi tẹ́ ń kọ́ bọ̀ o. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí bù mí so nìyẹn, bẹ̀rẹ̀ sí gbá mi létí. Ah, mo ṣàfaramọ́. Ìkan wá tẹ̀ mí pé ah, nínà kan lélẹ́yìí o, èmi máa gbowó tèmi ní torí ohun tó fẹ́ fi jẹun lé láàárọ̀ ni. Bùnmí so ó tẹ̀lé mi délé o, ìyàwó mi ló fún lówó, ìyàwó mi ló fún lówó. Ṣé máa ti sọ fún yín iṣẹ́ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ mówó bọ̀ tẹ́ ẹ ṣe kíní kan, mo tún wò báyìí pé ìyẹn kéré, ṣé nítorí àní ṣiṣẹ́ yẹn mọ́. Ikú tá à ń pè rẹ̀ mí, ọmọ Èbúté Mẹ́ta ni, àárẹ̀ àwọn Yíbò ló ń gbé, àárẹ̀ àwọn Yíbò ló ń gbé lébùté Mẹ́ta. Àwọn ọmọ Èkó ibẹ̀ ló ti máa ń play jù. Èkó yẹn la ti gbọ́ Igwe, inú Èkó yẹn gangan ló ti jẹ Igwe lára àwọn ọmọ Yíbò. Mo ní fọ́tò wà ń bì, gbogbo ẹ̀ wọ́n á ń bèèrè lọ́mí gbà yẹn, kí ló ń jẹ́ Igwe, kí ló ń jẹ́ Igwe, ọba ní nǹkan kan. Ọba nínú olórin tó bá ti play báyìí, ibi tó bá ti play ẹ máa rí èrò rẹpẹtẹ ni, bẹ́ẹ̀ ni pé ó lè ní. Because Rẹ̀mí gan náà ọ̀dọ̀ Atawẹ́wẹ́ ni mo mú wá, ó wá wo show Atawẹ́wẹ́ ní Stadium Hotel. Nígbà tí mo ṣe show ní Stadium Hotel ni mo fi pa Atawẹ́wẹ́ pé kó fún ní mic ní show Atawẹ́wẹ́. Atawẹ́wẹ́ lè sọ ohun tí mo sọ yìí, ibẹ̀ ló náà ti bẹ̀ sí ní bus. Igwe ṣe jẹ́ nìyẹn o, dèní dọ̀la Igwe òkú olórí òun náà dẹ̀ máa fi tẹnu mọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yìn kíní kan fògìjọ tí Wàsíù jẹ àwọn klọ́ọ̀bù mi, kíní kan fògìjọ tó jẹ, òun náà máa ń tẹ̀ mẹ́nu. Mo á sọ fún ọ pé tá bá ti fún yín lóyè, ẹ máa fi kọrin káwọn èèyàn lè bá mọ̀ wípé oyè yìí ni. Ṣínà Àkànní tó jẹ ààrẹ, àwọn fans tó wà nílé Ifẹ̀, University of Ifẹ̀, ẹ̀mí pẹ̀lú Ṣínà lájọ lọ, lájọ gboyè ààrẹ, doctorate ààrẹ yẹn wá. Nítorí mo sọ pé àwọn mò ń fi eléré jẹ amúlùdùn tí Pàṣọ jẹ, àwọn fans mi ní Mushin wọ́n fi jẹ amúlùdùn nínú Ojúwòye. Kí má ti sọ ti Adéwálé Àyùbá Òṣùpá Àdínì, gbogbo ìgbà tó ń fi ṣe lọ́ńṣì fún mi ní National Theatre láti prepare Òṣùpá Àdínì. A máa ń fi eléré jẹ nínú iṣẹ́ ilé ìràwọ̀ òṣèré. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, tí mọ́ sákàrà, tí mọ́ alápàrà máa kó òkè ilé iṣẹ́ ìràwọ̀ òṣèré o, organize nǹkan báyìí, ẹ pé fáǹsì wa, ìṣe gbogbo ẹ̀, wọ́n pọ̀. Nítorí ẹ̀ tí máa sọ pé èmi ọba, tí máa sọ pé màá fọba jẹ gbogbo ẹ̀, wọ́n mọ̀, kò sẹ́ni tó lè doubt mi. That's it. Oyè ọba fújì wáyé, ṣé mo téèyàn bá fẹ́ papòdà, ó máa lẹ́ni tó máa fẹ̀yìn sílẹ̀ fún. Mo dúpẹ́ lọ́wọ́ olóògbé Alhaji Sikiru Ayinde Barrister tí gbogbo wa mọ̀ sí olùdásílẹ̀ fújì. Ìtàn èmi pẹ̀lú yẹn ó gùn, nítorí pé Àjàlá, Ọlábísí Àjàlá ló mú mi mọ Barrister, tí mo dẹ̀ ti gbọ́ sórí Ọlábísí Àjàlá àti Barrister dáadáa, tí mo máa ń lọ lé ọ̀dọ̀ ẹ̀, èmi pẹ̀lú Àjàlá, tá a ti mọ gbogbo sórí ọ̀rọ̀ ara wa. Ibẹ̀ mo ti mọ Àyìndé Wàsíù lọ́dọ̀ Barrister gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Ìyẹn ìrìnàjò yẹn pọ̀ bọ̀, mo kàn gbà wípé ah, Barrister Ó gbìyànjú fún fújì gan pé kó má parun, kó lè dòkè. Tó bá sọ pé ohun tí gbogbo abiyamọ ń ṣe láyé lórí ọmọ, gbogbo ohun tí abiyamọ ń ṣe láyé lórí ọmọ ni Barrister ń ṣe lórí fújì. Gbogbo ẹ̀ pátá, tọ̀sán tòru, tàárọ̀ talẹ́, torí Mushin ni mo wà. Mo dẹ̀ máa ń lọlé ọ̀dọ̀ ẹ̀, mo dẹ̀ máa ń rí dáadáa, mo máa ń rí akitiyan, akitiyan lórí àwọn àfà tó máa pè, akitiyan lórí àwọn ìbílẹ̀ tó máa pè, akitiyan lórí àwọn mo mọ̀ ń pa ẹ̀ dáadáa dáadáa. Àwọn kan sọ fún mi ní ẹ̀yìn ọgbẹ́, ah, má jẹ́ ń sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo jẹ nínú owó Barrister, mo dẹ̀ ṣiṣẹ́ fún un náà. Ìdí tí ẹ fi sọ tọba fújì ṣe rí àwọn eléré, kò sí ohun tí a lè pera wa. Ohun tó bá bó bá ṣe pẹgbẹ́ ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ gbé e. Tó bá sọ pé ọmọ ọ̀dọ̀ ní ẹ nídìí iṣẹ́ fújì, onífújì bàjẹ́, ọmọ ọ̀dọ̀ ẹ̀ náà máa pè é lọ títí láé. Kò sí nǹkan tó lè fi ṣàtúnṣe. Tó bá sọ pé ọ̀gá yín ni mo jẹ́ nídìí iṣẹ́ fújì, ọ̀gá náà máa pè é lọ láéláé. Barrister dẹ̀rẹ̀, ó ti máa akitiyan tí Wàsíù ṣe nígbà tí ó jọ wà pẹ̀lú ẹ̀. No, kò sẹ́ni tí ò lè ní ọmọ tó lè bá ṣiṣẹ́. Ibi tí akitiyan yẹn ti bẹ̀rẹ̀ rẹ o. Èmi ni mo ṣe program yẹn ní area Allen Avenue yẹn, màá rántí ibẹ̀ yẹn sìn. Muri Thunder mo fẹ́ ṣe show yẹn fún ni mo ṣe fún pẹ̀lú Báyọ̀wá lọ́dún náà lọ́hùn. A pè Jẹ́sí náà kọ́ ní abẹ́nìkan la pè tí ò wá, tí wọ́n Barrister la pè tá a fi ṣe header of that show. Gẹ́ẹ̀ kan ó use mọ́ Barrister, à ń pè Lady Black, Lady Black àbí nǹkan kan, dancer ni, ó jẹ́ ìyàwó Muri. Àjọ organize as a fans something kó tó di pé ẹ̀ńtà àpò wa tí Saheed fi wá. Saheed tó wá wá, tí Barrister wá wá, ibẹ̀ ni òjọba Barrister ó ti fi Wàsíù jẹ àrólé ẹ̀ tẹ́lẹ̀ pé ọba orin ni nídìí iṣẹ́ fújì, tó náà dẹ̀ ti gbà, tí gbogbo wa ti gbà, tó tún lọ sí London, tó tún lọ ṣe record, tí wọ́n ti gbogbo ẹ̀ tí gbogbo wa gbà. Bọ́tí ṣọmọ, mo sọ fún ẹ kíní kan, mo ní tó bá pèrè ní ọmọ ọ̀dọ̀ fújì, ayé abẹ́ ẹ pè ní ọmọ ọ̀dọ̀. Tó bá pèrè ní ọ̀gá fújì, ayé abẹ́ ẹ pè ní ọ̀gá fújì. Bí tí ọ̀rọ̀ Òṣùpá ti jáde nìyẹn. But àwọn èèyàn ò mọ̀ wípé ọ̀gá jọ̀gá lọ, kí ká tẹ̀ má sọ lásán nídìí iṣẹ́ tá a jọ ń ṣe. Mo mọ ọ̀gá mi, mo mọ ọ̀gá mi, mo dẹ̀ mọ tó ń pè mí lọ́gàá, mo tún mọ àwọn tó tún ń pè mí láàbúrò nídìí iṣẹ́ yìí. Ṣùgbọ́n sì náà ṣẹ̀ṣẹ̀ wá ń gbà wípé ah, má fọ́ padà bàbá yẹn lójú. Àwọn kan ti wà tó ti ṣe promotion kọjá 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 kọjá, tí n bá lọ bá wọn gbà yẹn, wọ́n máa fojú pè yẹn, bàbá wo lélẹ́yìí, bàbá tí ò ní nǹkan kan lọ́dún yẹn. Ṣùgbọ́n sìn wọ́n ti gbà. Ah, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan ní iṣẹ́ promotion sí wọn ni, ah, ẹ lọ́rọ́ lẹ́gbọ̀n, because ó ti mọ ti fún tẹ̀dọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ fújì gbogbo wọn sìn, ta ló lè fọwọ́ padà Wasiu Ayinde lójú? Tí ó mi ó tó rẹ̀ tó máa ń sọ̀rọ̀ fújì, mi fẹ́ sọ ń pẹ́, because àti àwa tá a wà ní díjìn fújì àmọ́ Barrister Kollington bó ṣe wà yẹn, òun náà ní tiẹ̀, ọ̀gá ni, nítorí wọn ò gbà fúnra wọn láti ilẹ̀ ní Mushin wọn méjèèjì ọgbẹ́ o, wọn ò gbà fúnra wọn ni o. But Kollington gbà o nígbà kan, ó gbà nísìnyí náà, òun náà ó wá ń dùn òun náà sìn tó wáyé pé Àyìndé wà nílé ayé ni, òun náà ní rí báyìí, òun náà tún ti jù báyìí lọ. But tó yẹ Ọlọ́run bí Ọlọ́run ṣe ń pín nǹkan, kọ́lọ́run jẹ́ ká kú lásìkò tó máa yẹ ni. Nísìn ní iṣẹ́ tí Barrister ti ṣe kò lè parun láì 100 years to this time, wọ́n máa máa rántí ẹ̀ ni. But wọ́n ní ká wà ní ayé ká wà, but ká fi yẹn sílẹ̀ fọlọ́run. Èèyàn ní Kollington o nídìí iṣẹ́ fújì o, èèyàn ni, èèyàn ni. Bèrè sí nídìí.
Nítorí pé àwọn ọmọ ọ̀sìn wọ́n ya ọ̀lẹ. Àwọn tó ń kọ fújì nísìnyí, tó ń kọrin sí, wọ́n ya ọ̀lẹ púpọ̀ púpọ̀. Kò sí tó fẹ́ fi agídí ṣiṣẹ́ mọ́, kò sí tó fẹ́ fi òótọ́ ṣiṣẹ́ mọ́, kò sí tó fẹ́ fi àfaradà ṣiṣẹ́ yìí mọ́. Kò dẹ̀ mọ̀ pé tí èèyàn bá ní àfaradà ló máa ń jèrè. Tó bá láfaradà iṣẹ́, ó lè jèrè iṣẹ́ yẹn o. Tó bá lákìkanjú pẹ̀lú iṣẹ́, ó lè jèrè iṣẹ́ yẹn o. Ṣùgbọ́n tó bá yẹ pé owó tó wà ń bẹ̀ ló fẹjú mọ́, o kàn má máa fi jẹun ni o. Nígbà tí wọ́n ń sọ yìí, tí ẹ máa sọ pé star kan jáde, star kan jáde, wọ́n ń tẹríba fún ẹni tó ń promote wọn gbà yẹn ni. Wọ́n máa sọ pé ó máa lọ́dún 5, ó máa lọ́dún 6, ó máa lọ́dún kìíní kan. Nígbà yẹn agreement wà abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n sì lọ sọ fún eléré kan pé ó máa lọ́dún 5, ó máa lọ́dún 6, a ní láéláé, à tí wọ́n ti gbé mọ́tò fún lágbájá, tí wọ́n ti gbé kẹ̀kẹ́ fún dàgbẹ̀dù, ìrà wọn wọlé díẹ̀díẹ̀ ni. Nígbà yẹn dẹ̀rẹ́, tí eléré, tí promoter tó bá sàn fún eléré, àti kú àtàyè ẹ̀ àti gbogbo ọ̀run promoter ló wà. Promoter yẹn ló máa wá bó ṣe fẹ́ di star, promoter yẹn ló máa wá bó ṣe fẹ́ lọ sókè, promoter yẹn ló máa wá bó ṣe fẹ́ máa ṣeré. Ta ló fẹ́ ṣe é sùn? Àwa ní kí star wa ṣó lè wà? Kò lè sí. Kò sáfaradà, kò sáforítì, kò sáyọ ọkàn fún eléré mọ́. But kán rówó lẹ́ni, wọ́n pa kán dandan tán lẹ́ni, ẹ wá ní kí star wa, báwo ló ṣe fẹ́ wá? Èsì star nísìn ju pé òǹkàlùkù máa jẹ́ olórí àdúgbò ẹ̀, olórí àdúgbò, pé mo wà lágége ńsìn, mo jẹ́ olórí àdúgbò Agége nìkan. Mo wà ní Mushin, mo jẹ́ olórí Mushin nìkan. Mo wà níjọra, mo jẹ́ olórí Ìjọra. Nítorí pé kí ni gbogbo tó yẹ kán ṣe, wọ́n ṣe mọ́. Wọn ò fi orí sábẹ́ ibì kan láti pé kí wọ́n gbàdúrà, kí wọ́n gbàwúre, kí wọ́n gbà gbogbo ẹ̀. Owó tó ń bá pa àwọn nìkan fẹ́ dáná. Kò possible, kò possible. Gbogbo ìgbà tá à ń sọ yìí, tó bá ti pawó báyìí àti mo yẹ owó tó jẹ́, a máa kó lọ́lé, a máa kọ́kọ́ lọ ṣàdúrà sí ká tó fún lágbájá ń tiẹ̀, ká tó fún lámẹ̀dú sí ẹ̀. Orí gbogbo tẹ́ ẹ kójọ yẹn ń kọ́, ṣé àwọn lẹ́lẹ́dàá ni? Bọ̀tí ń sìn wọ́n pa gbogbo ẹ̀, ó gbé lọ́lé ẹ̀, ó tán, ó dẹ̀ ní kó wá di star lé gbogbo wọn lórí. Àpótá rẹ̀ ẹnìkan, àdúgbò ẹnìkan ni. Mo dẹ̀ ti pè wọ́n títí, ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ àárọ̀ kí nǹkan lè bá tùbà fọ́tún, kó lè tùbà fósì. Bó ṣe ń rí nìyẹn. Àwọn tá à ń sọ yìí ngbà yẹn, ayé bàbá wọn pé babalájẹ́, babalájẹ́ ń lórí wọn ní nǹkan kan. Ṣé wọ́n jáde ńgbà yẹn àbí wọ́n jáde? Pẹ̀lú bó ṣe ń lórí wọn tó. Ó ní nǹkan tí àwọn bàbá yẹn bèmí sọ pé tá a bá ṣe rẹ́kọ̀ fèlérè babalájẹ́, ẹ máa gbọ́ o, babalájẹ́, ìgbàláyé lóṣogbo, bọ́mọdé òkú nílọrin, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo bá wọn rìn púpọ̀ púpọ̀ níṣẹ́ rẹ́kọ̀dù. Oníròyìn lèmi tí má dọ́dọ̀ wọn báyìí, wọ́n ní à ọlẹ́gbọ́n promoter, àwọn à ń ṣèpolówó lórí rédíò, ìpolówó ìbílẹ̀ làwọn ń ṣe. Báwo lẹ ṣe ń ṣèpolówó ìbílẹ̀? Ẹ wọ́n máa wà ní ìjọ tí rẹ́kọ̀dù bá jáde wá, wá mọ̀ nǹkan tó ń jẹ́ ìpolówó ìbílẹ̀. Kí rẹ́kọ̀dù tó jáde, bàbá jáde ló kọ́kọ́ sọ fún mi lọ́dún náà, ó ní òun láìkẹ́ ni ìyẹn pẹ̀lú bọ́mọdé òkú àti ìgbàláyé, ìgbàláyé, bọ́mọdé òkú, ìgbàláyé àtọmọajé, ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò sì lé ayé wọn sí. Ó dẹ̀ yẹ kí àwọn ọmọ wọn kó gbé ìgbésẹ̀ yẹn padà, nítorí pé àṣírí ibẹ̀, àṣírí òwò náà pè ní bàbá pè fún mi lọ́jọ́ náà lóhùn. Àṣírí òwò ó ní bọ́n ṣe ń ṣe. Ta ló wá mọ̀ yẹn sí? Nítorí pé mo súnmọ́ wọn, pé ohun tó jẹ́ akíkanjú tí mo ń jáde, tí mo ń bọ̀, mo ṣe mọ̀ àṣírí òwò yẹn díẹ̀ tó fi hàn mí, ó ní mo fi ń fún àwọn tó ń distance. Àṣírí òwò ni. Tó bá rí pé ọlẹ́gbọ̀n eléré kan wà lọ́dọ̀ ọlẹ́gbọ̀n, ó distance kankan, àṣírí òwò ni. Àwọn tó dẹ̀ súnmọ́ mi wọ́n máa gbé, ṣe nǹkan báyìí, tó bá gbọ́, good luck to the owner tí ó rẹ̀ gbọ́.
Eléré òun rè ìtòmọ̀rẹ́ náà pọ̀. Ẹ wo Jésù, ká kọ́kọ́ fi bí àpẹẹrẹ bẹ̀rẹ̀. Nígbà tí Jésù ní ọba mi alààyè tó ṣeré fẹ́yàn 12, mélòó ló wà dúpẹ́? Ẹyọ kan ṣo péré. Èmi ti kíra mi kún pé creation of the artist and everything tí mo bá ṣe fún ẹ, tó bá mọ̀, bó o mọ̀, mo ti kára mi kún ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ ni mo jẹ́ lóòótọ́. Yes, for this moment, ìránṣẹ́ mo jẹ́. Àwọn tó mọ̀ mọ̀ nísìnyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ pé ah, bàbá yẹn ó ṣòro fún wa o, kò yẹ ká lè fi ibi san fún un. Ìwọ tó bá mọ̀ ni, àmọ́ iye ènìyàn tí wọ́n náà ti ṣoore fún, àwọn tó mọ̀ mọ̀, nítorí òde mọ̀ mọ̀ yóò ń ṣe problem. Nítorí mo ṣe máa ń fi wọ́n sílẹ̀. Ohun tí eléré máa jẹ báyìí, aṣẹ́wó ni wọ́n tó ń bá ń jẹ báyìí nìkan náà mọ̀, tó bá ti jẹ́ tán báyìí. Tó kí lèèyàn bá máa, kí lè fẹ́ máa darẹ̀ láàmú fún nígbà tó jẹ́ pé ànábì kan nìwọ náà jẹ́, tí ànábì kan náà dẹ̀ ti ṣerú ẹ̀ kọjá tí wọn ò dẹ̀ mọ́ ẹ, kí wọ́n fẹ́ ló fẹ́ darẹ̀ láàmú fún pé kéèyàn gbà ká mọ́. Mo ti fi ra mi wá ànábì kan. Kò sí eléré tó máa fojú kàn mí sìn tó máa pé òun ò gbà wájú tẹ́bí àbí mi ò ṣeré fún òun rí. Ẹ̀hẹ́n, ó ti tán, ó já fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn ti tiwọn. Èèyàn kì í wà nílé ayé kó má lẹ́gbẹ́ ni. Ẹgbẹ́ eléré promoter yìí, nígbà tí mo gbé pé mo fẹ́ dá sílẹ̀ nílùú Èkó yìí ní Mushin, gbogbo wọn gbógun tì mí. Wọ́n ní ẹgbẹ́ márùn-ún kan ni o, because ẹgbẹ́ márùn-ún tẹ̀ ń pè advertisement something ni. Àjọ bẹ̀rẹ̀ ní Mushin ni. Advertisement yàtọ̀ sí promoter. Wọ́n ní ah, tí n bá ti lè mú promoter mọ́, àwọn tó ń ṣe fake, tó ń ṣe ayédèrú music eléré ni. Ah, ibi tó jẹ́ pé n máa sanwó fún onírinṣẹ́, n máa gbarinṣẹ́ o, n máa ṣe pósítà o, n máa rent hòtẹ́ẹ̀lì o, kì í ṣe eléré ló máa sọ, èmi fúnra mi ni máa ṣe o. Ẹ wá sọ pé mò ń jíṣẹ́ eléré ṣe. Ibi tí ogun ti bẹ̀rẹ̀ nìyẹn, tí wàhálà ti bẹ̀rẹ̀. Ok, mo gbé ní Mushin, wọn jẹ́ rí gbé. Mo gbé ní Mushin, wọn jẹ́ rí gbé. Mo wá rò pé wọ́n gbé nìbàdàn, wọ́n wá rí gbé, wọ́n register. Mo dẹ̀ sọ fún Dòdò lọ́dún náà lọ́hùn, mo ní ṣo mọ̀ pé ẹgbẹ́ yìí, ó yẹ kí n ní ẹgbẹ́ tájọ wọn máa ṣe kínní. Dòdò ní àwọn Ìbàdàn tó gbé yẹn ni kò darapọ̀ mọ́ o, nítorí pé ó ti dẹgbẹ́ o, tí Mushin ò bá ṣe wá darapọ̀ mọ́ Ìbàdàn. Bóyá gbà yẹn, wọ́n pe ẹnìkan ní ọ̀tọ̀ lówó, no, iṣẹ́ kọ́ lówó, wá jẹ́ ọ̀rẹ́ Dòdò. Ìyẹn náà ó ní owó, ń ṣe gbogbo ẹ̀. Dòdò wá sọ fún mi pé ó ti register music promoter o, kí n tẹ́wọ́ gbà o, kájọ máa ṣe o. Nah, it's a good idea tó ti lè jẹ́ promoter tó ń wá sẹ́kọ̀ọ́ tó ń lọ. Bí mo ṣe tẹ́wọ́ gbà nìyẹn. Ìbàdàn ló ń wà, èmi wà lẹ́kọ̀ọ́. Dòdò ló ní kí n accept, mo ṣe gbà nìyẹn. Wọ́n á bẹ̀rẹ̀ music promoter Lagos State, bàálẹ̀ ẹ̀gbọ́n àwọn márùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí gbógun. Tó bá ti mú anybody tó bá ti ń jẹ́ MUPAN lẹ́kọ̀ọ́ sí, wọ́n máa tì mọ́lé ní ẹ̀, tì wọ́n mọ́lé. Tẹ́ bá tì wọ́n mọ́lé, máa gbà wọ́n lẹ̀. Wọ́n bá mú kan ìyẹn pé rẹ̀, ó ní òun music promoter ní Kétu. Báwọn máa ṣe kí wọ́n ṣe dìde ni wọ́n ṣe gba cassette ọwọ́ ẹ̀, gba gbogbo iná ọwọ́ ẹ̀, wọ́n lè tì mọ́lé. Bá pẹ̀ ẹ̀gbọ́n mi kan, bàbá àdáwà ló ń jẹ́, ó wà Mushin. Ẹ̀ wà ẹgbẹ́ music promoter tí mo ní ó dálẹ̀, àwọn kan, àwọn márùn ti tì wọ́n mọ́lé, ẹjọ́ báwo la ṣe máa yanjú ẹ̀? Ó bá ní kí ni ṣó a lọ síbẹ̀. A ní pé gbogbo wọn tó gba cassette àti everything gbọ́n, gbogbo wọn la máa ṣáàjì sí kóòtù. Àgbàbọ̀ yẹn lẹ̀ lọ́jọ́ yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní music promoter lẹ́kọ̀ọ́. Àwọn Mushin tó bá ti rí pósítà mi báyìí, àwọn rí kinní kan mú pa báyìí, wọ́n máa fàyà.
Wọ́n ní ṣé ẹ̀yin ò fẹ́ lórogún ni? Ṣé party kan ṣo ló wà ní? PDP wà, APC wà, kíní wà, MUPAN náà máa wà. Lẹ́yìn MUPAN, ìmí máa tó jáde. Kì í ṣe ẹgbẹ́ kan nínú ó wà ní music yẹn la fi dúró báyìí lẹ́kọ̀ọ́. Ìbàdàn dúró tiẹ̀. Ok, lẹ́yìn MUPAN tó dúró yìí, mo tún wá sọ pé tá a bá tún ṣe nǹkan tán, a tún gbọ́dọ̀ ní appreciation nídìí bí ẹ MUPAN yìí náà ni. Bí mo tún ṣe form MUPAN nìyẹn, pé tá a bá ṣe iṣẹ́ tán, àwọn fans wa, a tún kó wọn jọ síbì kan, a tún ṣàjọyọ̀, àròtí fún wọn, ara nǹkan fún wọn, pé ká ṣàjọyọ̀ appreciation of music. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn lẹ́kọ̀ọ́ sìn. Wọ́n ti wá ń pè mí sìn. Ṣé mọ̀ pé kò sí nǹkan tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ó máa wọ́. Àti jẹ governor kìíní, wọ́n ní ó ṣe, èmi náà mo fi wọ́n jẹ́ o. Àjẹfọ́ governor kejì, àjẹ governor kẹta. Mo á wò pé ó ń gún bọ̀ díẹ̀ díẹ̀ ni. Nísìn mo ti túlẹ̀ ká, mo tún mo á yàn káǹtìkà ní ìsìn, nítorí nísìn ibi tá a yìí ń lọ, international promoter ní music promotion. Àwọn tó wà London, tó wà lamẹ́ríkà sí, wọ́n ti mọ̀, wọ́n dẹ̀ ti mọ̀ pé aṣíwájú kan wà lẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ ọlẹ́ẹ̀gbọ́n tó ń direct. What is it? Nídìí iṣẹ́ náà, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé àti máa lo mọ́tò, àti máa kọ́, but gbogbo yẹn ń bọ̀, ìfọ̀kànbalẹ̀ nìyẹn. Àwọn tó máa kàn déédéé wá pé, "Ah ah, music promoter yìí, mo fún wọn nílẹ̀ báyìí, mo fún wọn ní mọ́tò báyìí," tó jẹ́ lọ́balọ́ba, tó jẹ́ àwọn yẹn gidi, ó yìí ń bọ̀ o, tí mo ti rí o tó wà wájú o, but èèyàn gbọ́dọ̀ kánjú bó máa gbà díẹ̀díẹ̀ ni. Kò sígbà tá a dáṣọ tá a rọrùn fi wọ́, bọ́tí èèyàn bá ti kánjú, á bá rẹ̀ níbi tí ò dáa. Kò yẹ kí ìyà jẹ gbogbo àgbààgbà eléré. Àgbààgbà eléré ló ń fi ìyà jẹra wọn. Mo sọ̀rọ̀ lórí music promoter yìí nsìn. Mo sọ fọ́mọ mi kan, mo ní tí n bá ń sọ̀rọ̀, ó máa dàbẹ́ ní pé àjẹ́ ni mí. Mi ì dẹ̀ fẹ́ kọ́ máa wò mí lájẹ́, mi ì fẹ́ kọ́ máa wò mí ní oṣó àbí nǹkan kan. Bá ti sọ̀rọ̀ fún ẹ, kò gbà, kò dì í mú, wọn náà ló làákàyè tiẹ̀ láti fi ṣe. Mo máa sọ fún Ọlọ́run pé talent tó fún mi, Ọlọ́run ọba mi èrè bá mi sọ di púpọ̀ mọ́ mi lọ́wọ́, nítorí ọjọ́ alẹ́ ló ṣe kókó. Nǹkan tó ń béèrè yìí o, ọjọ́ alẹ́ ni o. Kò sí. Ṣínà Àkànní ti sọ̀rọ̀ yẹn fún mi tipẹ́ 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 tipẹ́, nígbà tí mo yìí máa ń tẹ̀lé, tájọ máa ń jáde. Ó ní gbogbo àgbààgbà eléré yìí, ó yẹ ká wá nǹkan kan tá a máa máa fún wọn, bó jẹ́ lọ́dọọdún, bó jẹ́ lóṣooṣù. Ah, ó sọ̀rọ̀ yẹn, mo shock. Inú mọ́tò ni o lájọ wà, à ń bọ̀ láti program kan lọ́dún náà lọ́rìn mi pẹ̀lú ẹni. Mo ní tá a bá gbé ìgbésẹ̀ yẹn sàn, tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe, wọ́n máa rò pé bóyá nǹkan tá a fẹ́ jẹ ni. Wọ́n dẹ̀ ní mọ̀ pé nǹkan àjẹdáre fún àwọn àgbàlagbà eléré ni. Mo wá sọ̀rọ̀ yẹn ló ti àwọn ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi yẹn wọ́n á ṣàgbé, à a máa ṣe fún Monday, a máa ṣe. Wọ́n á wò ó, mọ nǹkan tó wà nídìí ẹ̀, ó mọ bá ṣe fẹ́ plan ẹ̀. Èèyàn kan ò lè dá ṣe nǹkan, ó máa kó àwọn ọ̀jọ̀gbọ́n mọ́ra ni. Báwo la ṣe fẹ́ ṣe? Tí wọ́n nìkan bá dá ṣe, kò lè succeed. No, kò possible. Ìwọ nìkan o fẹ́ control gbogbo ẹ, kò possible. Àgbààgbà ó wà ń diṣẹ́ fújì, ó wà ń diṣẹ́ jùjù, ó wà ń diṣẹ́ wákà, ó wà ń diṣẹ́ kinní kan, kó wá sọ pé ìwọ nìkan fẹ́ control gbogbo wọn. Is it possible? Kò possible. Ó máa yan àwọn kọ̀ọ̀kan níbi kọ̀ọ̀kan ni. Tó bá yàn tán, bó ṣe ń ṣèlú nìyẹn. Àwa tún papọ̀, kí la fẹ́ ṣe? Ìyẹn ní ètò ìlú. Nígbà tó bá ti ṣètò, kò sí kankan, ìyá máa máa jẹ́ everybody ni. Tó bá ní kí n gbé MUPAN ló fẹ́ gbé ìgbésẹ̀ yẹn sìn yẹn, music promoter. Mo fẹ́ wo ohun tí governor ilé tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi jẹ́ ń sìn, mo fẹ́ wo ìgbésẹ̀ tó kọ́kọ́ fẹ́ gbé kí n tó wá mú ibi tí mo list ẹ̀ sí, kí n tó mú jáde. Tí ó bá dẹ̀ sí, tí èyí bá gbé ìgbésẹ̀ èyí tí mo kọ́kọ́ rò pé ó máa ṣe ni governor tó jẹ lọ yìí, tí time ẹ̀ tán yìí, tí mo fi yan kántìkà yìí, òun ni mo kọ́kọ́ fẹ́ pè tẹ́lẹ̀ pé ó yá, nìṣó National Theatre. A ní ẹ̀tọ́ as a music promoter, ní ẹ̀tọ́ sí National Theatre láti pé a fẹ́ coordinate nǹkan báyìí, kí wọ́n dẹ̀ wà. Lẹ́tà ló máa ná wa àti ariwo.
Lórí rédíò. Elders of juju, ẹ fún wa ní èèyàn márùn. Elders of sakara, ẹ fún wa ní èèyàn méjì. Elders of kìnnì kan, ẹ fún wa ní èèyàn méjì. Ká wá pè jókòó, ẹ mú secretary sí, wá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ó máa tó àbí òní tó wọ́n tó bá ti sí ẹni tó ní òye yẹn láti tó ń kọ́ òun kálukú wa máa jẹ́, máa múná, máa wọ́n kó bẹ́ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ wá. Ìgbésẹ̀ tèmi gbé ń sìn lórí MUPAN nìyẹn. Mo kú ń bẹ́ o, mo sì ń bẹ́ o, máa jẹ, máa mu tó máa ti tó sílẹ̀ bó ṣe yẹ ká tó sílẹ̀ fún àwọn tó kù nìyẹn. Nọ́mbà tán lè pè mí sí tó jẹ́ ti WhatsApp tí gbogbo èèyàn mọ̀ ní 08072080224. Ó máa gbọ́ lẹ́ẹ̀gbọ́n jáde ràwọ̀ ṣeré, 08072080224. Ìyẹn nọ́mbà WhatsApp nìyẹn. Tó bá dẹ̀ yẹ pé personally, 08038718840, 08038718840. Méjì ẹ̀ náà ni.